Aláàánú mi ni ọ́ ò bàbá, o ṣé. Aláàánú mi ni ọ́ o bàbá, mo dúpẹ́. Aláàánú mi ni ọ́ o bàbá, mo yìn ọ́ lógo. Aláàánú mi ni ọ́ o bàbá, mo mọpẹ́ wá o. Ìwọ ló gbà mí là o. Ìwọ ló dá mi láre o. Ìwọ ló ṣe mí lógo o. Ìwọ ló ṣẹ́gun fún mi o nígbà tógun èṣù dìde. Ó ṣe bàbá rere, alátìlẹ́yìn òtítọ́ o. Aláàánú mi ni ọ́ o bàbá, o ṣé. Aláàánú mi ni ọ́ o bàbá, mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ o. Ìwọ ló gbà mí là o. Ìwọ ló dá mi láre o. Tó fún mi ní ìṣẹ́gun tó pé nígbà tí èṣù fẹ́ gbàjọba. Hallelujah. Aláàánú mi ni ọ́ o bàbá, o ṣé. Aláàánú mi ni ọ́ o bàbá, mo dúpẹ́. Ìwọ ló gbà mí là o. Ìwọ ló ṣe mí lógo. Ìwọ ló bùkún mi o. Ìwọ ló ṣàṣepé láyé mi tójú fi ti ọ̀tá gbogbo. Ògo, ìyìn, ọlá ni fún ọ. Aláàánú mi ni ọ́ o bàbá, mo mọpẹ́ wá o. Aláàánú mi ni ọ́ o bàbá, mo yìn ọ́ lógo. Aláàánú mi ni ọ́ o bàbá, mo júbà rẹ o. Ìwọ ló kó mi yọ o. Ìwọ ló gbà mí là o. Ìwọ ló ṣe mí lógo o. Kò jẹ́ kọ́tá kó yọ̀ mí o. Ìbà rẹ ni mo ṣe, bàbá àgbà o. Aláàánú mi ni ọ́ o bàbá, mo dúpẹ́. Aláàánú mi ni ọ́ o bàbá, mo yìn ọ́ lógo. Aláàánú mi ni ọ́ o bàbá, mo kan sára sí ọ. Ṣebí ìwọ ló lànà fún mi, ìwọ ló gbórí mi sókè, ìwọ ló fọwọ́ tún gbà mí là nígbà tí ọ̀tá fẹ́ yọ̀ mí o. Ògo, ìyìn, ọlá ni fún ọ. Àánú rẹ ló ń bá mi ṣe, bàbá rere o. Àánú rẹ ló ń bá mi ṣe o. Àánú rẹ ló ń bá mi ṣe. Àánú rẹ ló ń bá mi. Àánú rẹ ló ń bá mi ṣe. Agbára mi kọ́ o, àánú rẹ ló bá mi ṣe. Ni mo ṣe yìn ọ́ Ọlọ́run àánú olóore ọ̀fẹ́ jùlọ o. Àánú rẹ ló bá mi ṣe o. Ni mo ṣe ń gbé ọ ga, tèmi yóò sì tún máa gbé ọ ga nígbà gbogbo lójoojúmọ́. Àánú rẹ ló bá mi ṣe. Ọpẹ́, ìyìn, ògo mi máa rè fún ọ, Ọlọ́run àánú. Àánú rẹ ló ń bá mi ṣe o, ọba ayérayé. Kìkì ògo, kìkì ìyìn, kìkì ọlá àtàgbára jùlọ. Àánú rẹ ló ń bá mi, àánú rẹ ló ń bá mi, àánú rẹ ló ń bá mi ṣe o, tí mo fi yan fada nígbà gbogbo. Àánú rẹ ló bá mi ṣe, Ọlọ́run ológo jùlọ. Ní gbogbo ọ̀nà gbọpẹ́ gbà yìn mi tí mo mú wá fún ọ. Nítorí àánú rẹ ló ń bá mi ṣe o. Ọpẹ́, ìyìn, ògo mi máa rè ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Àánú rẹ ló ń bá mi, àánú rẹ ló ń bá mi, àánú rẹ ló ń bá mi ṣe o, tí mo fi lẹ́nu ọpẹ́ ìyìn níwájú rẹ, ni mo ṣe yìn ọ́ lógo, ni mo ṣe gbé ọ ga. Bàbá rere, ẹlẹ́rù níyìn, ọpẹ́, ìyìn, ògo, ọlá ni mo mú wá fún ọ o.
Ìwọ ọba tó ń pa mí mọ́, tó ṣọ̀nà mi ní rere nígbà gbogbo lójoojúmọ́. Èmi sùn láyọ̀, èmi jí láyọ̀ o. Nítorí ààbò rẹ tó dájú lórí ayé mi mọ̀ ni. Kì í ṣe pé agbára tàbí ọgbọ́n ìmọ̀ òye mi. Ọlọ́run ayọ̀ gbàyìn gbọ́ pé mi ni mo ṣe kọ̀ wípé. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá rere. Alágbára jùlọ, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá àgbà. Ìwọ tó dáàbò bò mí, tó mú mi sùn, tó mú mi jí láyọ̀ àtàlàáfíà. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Ṣebí ìwọ lọlọ́wọ́ gbọgbọrọ tó dọwọ́ tún mi mú, tó fi ń gbé mi lórí sókè nígbà gbogbo, bàbá àgbà. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá rere. Ìwọ náà dúpẹ́ tirẹ̀, ìwọ tó mọ̀ọ́re Ọlọ́run wípé agbára rẹ̀ ló mú ọ lọ, ló mú ọ bọ̀ láyọ̀, tó mú ọ sùn, tó mú ọ jí láyọ̀, tó tún pa ọ́ mọ́ lójú oorun. Gbóhùn rẹ sókè wípé o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Mo dúpẹ́, mo yìn ọ́ lógo bàbá rere o, mo júbà rẹ o. O ṣé bàbá rere, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Èmi, èmi, èmi yìn ọ́ bàbá mímọ́. Alágbára gíga, gíga jùlọ o. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá rere. Ìwọ tó fi gbogbo ìgbà ṣàánú ayé mi láti mọ̀ ṣe rere, láti mọ̀ lẹ́nu ọ̀rọ̀ làlùyọ nínú ohun gbogbo pátápátá tí ń ṣohun rere ògo bàbá mi o. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá mímọ́. Ṣebí ìwọ ni kò fìgbà kan dá mi dá ohunkóhun kan ní èmi nìkan láti mọ̀ dá ṣe. Nítorí wípé kó mọ́ bá ṣe run mí, kó mọ́ bá ṣe wọ̀ mí lọ́rùn ló ṣe wà pẹ̀lú mi láti máa ràn mí lọ́wọ́. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo mọ rírì oore rẹ ni mo ṣe ń gbóhùn sókè wípé o, èmi, èmi, èmi yìn ọ́ o bàbá rere. Ìrìnàjò ọ̀sẹ̀ tó lọ tí bí ìwọ lẹni tó mú mi rìn àríyé nínú rẹ̀, tó pa mí mọ́, tó fẹsẹ̀ mi lé ọ̀nà ire, tó mú mi dẹni ìbùkún, ẹni ìgbéga, ẹni ọlá, ẹni iyì, ẹni ẹ̀yẹ. Bàbá rere o, ọ̀sẹ̀ tuntun mìíràn ló tún mú mi bẹ̀rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ó sì ń tẹ̀síwájú ní rere pẹ̀lú mi nípa agbára rẹ o. Mo ti gbóhùn sókè wípé o, èmi, èmi, èmi yìn ọ́ o bàbá mímọ́. Alágbára, oore rẹ pọ̀ bàbá, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi o, gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yìn ọ́ o bàbá mímọ́. Èmi, èmi, èmi yóò máa yìn ọ́ o títí láéláé. Ní àárọ̀, ní ọ̀sán, ní alẹ́ lójoojúmọ́, mo ní nígbà gbogbo, Ọlọ́run òtítọ́, Ọlọ́run àánú ní tèmi o, èmi, èmi yóò máa yìn ọ́ o títí láéláé. Ìwọ tó mọ̀ọ́re Ọlọ́run, ìwọ tó mọ rírì rẹ̀, fi ẹnu rẹ sọ̀rọ̀.
Gbóhùn sókè kó wá sọ wípé èmi ọmọ tó mọ̀ọ́rẹ́ tí kì í ṣàbàrà mọ̀ọ́rẹ́ jẹ́ mọ̀ọ́nì níwájú rẹ Ọlọ́run o. Ní ojoojúmọ́, nígbà gbogbo, níbi gbogbo, bàbá rere o. Èmi, èmi, èmi yóò máa yìn ọ́ o lógo lójoojúmọ́. Nígbà kọ̀ọ̀kan. Rárá, rárá, kò ní sú mi, kò ní rẹ̀ mí láti máa gbé ọ ga, láti máa polongo títóbi rẹ wípé ìwọ lọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Ọlọ́run ọpẹ́, Ọlọ́run ìgbéga ni mo sì tẹnu mọ́ wípé èmi, èmi, èmi yóò máa yìn ọ́ o títí láéláé. Nítorí pé oore rẹ pọ̀ bàbá, àánú rẹ pọ̀ lórí mi, oore rẹ pọ̀ bàbá, iṣẹ́ òun fẹ́ rẹ láyé mi kò lóǹkà o. Èmi, èmi, èmi yóò máa yìn ọ́ o títí láéláé. Nígbà gbogbo, níbi gbogbo, ìwọ lèmi yóò máa gbéga o. Ayérayé o, èmi, èmi, èmi yìn ọ́ o, arúgbó ọjọ́. Ọba akiri sóre, asóre kiri tí ó fìgbà kọ̀ọ̀kan gbàgbé mi láti máa ṣe tèmi ní rere, ìbà rẹ mọ̀ rẹ o. Èmi, èmi, mi yìn ọ́ o bàbá mímọ́. Nígbà gbogbo lọ́pẹ́ mi, ìyìn mi níwájú rẹ yóò máa pọ̀ sí lójoojúmọ́ o. Èmi, èmi, èmi gbé ọ ga bàbá àgbà o. Oore rẹ pọ̀ bàbá o, oore rẹ pọ̀ ọmọ, oore rẹ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, èmi, èmi yóò máa yìn ọ́ o títí láéláé. Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo pàṣẹ, mo sọ̀rọ̀ lórúkọ Jésù wípé o, Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé wá. A tún ti dé fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, bàbá rere darapọ̀ mọ́ wa nínú ohun gbogbo pátápátá. Gbogbo ìjọba òkùnkùn ẹ wọnú ìdè ìgbèkùn lọ pátápátá nítorí wípé o, Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé. Àṣẹ ni kì í ṣe àbá rárá, ọ̀yá. Gbogbo ìjọba agbára búburú ní ìka èṣù òkùnkùn gbogbo ẹ wọnú ìdè ìgbèkùn lọ. Ọlọ́run ti dé láti ṣiṣẹ́ ìgbàlà nínú ayé àwa ọmọ rẹ̀ àyànfẹ́ rẹ̀. Nínú àjò ọ̀sẹ̀ yìí fún rere àwa ẹni àánú tí àánú gbà lọ́wọ́ bàbá ojúlówó ọmọ nípa ikú àtàjíǹde Jésù Kristi. Àwa àjogún Ọlọ́run, àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi mọ̀ rẹ́ o. A tún ti dé láti rógòlò, láti ṣe rere nínú àjò ọ̀sẹ̀ yìí. Ọlọ́run alágbára, ẹlẹ́dàá ọ̀run ayé àtohun gbogbo tó wà nínú rẹ̀ ti dé láti bùkún wa. Ni mo ṣe pàṣẹ wípé ẹ wọnú ìgbèkùn lọ pátápátá o. Gbogbo ìjọba òkùnkùn, ènìyàn búburú, Sátánì, àrékérekè gbogbo o, nítorí wípé Olúwa ló nílẹ̀, ayé àtẹ̀kùn rẹ̀ o. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé wá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó ní, ìwọ tó dá ọ̀run ayé àti gbogbo tó wà nínú rẹ̀ fún ògo àti ìlógo rẹ, Tó mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ tó lọ láyọ̀ àtàlàáfíà, tó tún mú mi wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn, tó sì tẹ̀síwájú pẹ̀lú mi láti ṣe inú ọ̀sẹ̀, pàápàá jùlọ àì láti inú ọ̀sẹ̀ bọ́ sínú oṣù tuntun. Mo mọ̀ lórí, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé tìrẹ nìkan ní ṣe, ìwọ nìkan ló tọ́ sí, ìwọ Ọlọ́run tẹ́ pé lẹ́yìn rẹ ìwọ náà sì tún ni. Mo ní ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Èmi gbé ọ ga o, Ọlọ́run ayé, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi fún gbogbo ọ̀nà ibi tí wọ́n ṣe rere, fún gbogbo ọ̀nà ibi tí wọ́n ṣe ní ayọ̀, fún gbogbo àwọn ọkùnrin tí wọ́n ṣe fún mi. Àní ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, agbára rẹ ni, àní ó fún mi rìnrìn àríyé nínú rẹ̀, ó fún mi ṣe rere nínú rẹ̀, ó fi dá mi lọ́lá nínú rẹ̀, ó tún mú mi jáde nínú ọ̀sẹ̀ ní àtàlàfíà, ó tún wọnú ọ̀sẹ̀ tuntun náà ti gbogbo agbára ni tó fi ń jọ́ Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ ẹrù ọba àwọn ọba, gba ọpẹ́ àti ìyìn mi, ológun jọ gba ọpẹ́ àti ìyìn mi, ìbẹ̀rẹ̀ àtòpin gba ọpẹ́ àti ìyìn mi, arúgbó ọjọ́ gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, Olúwa, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, nítorí pé ọ̀tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ ní ọ̀tún ní rere, àìnínú àjọṣe ìwọ tí a pé ìwọ ti ṣáájú mi, àìpẹ̀lú agbára rẹ àti iná tó dàpọ̀ gbára ni láti palẹ̀ gbogbo ṣíṣe bí mọ́ kó lọ́nà mi, àìkó gbogbo ṣíṣe àti ìdìmọ́ kábàtà gbogbo. Olúwa ọmọ ṣe o, ológo jọ yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ yìí ní forúkọ rẹ. Àì láti inú ọ̀sẹ̀ ìdágbé yẹn, láti inú ọ̀sẹ̀ náà látún wọnú oṣù tuntun, nítorí pé wọ́n tún ti gbàjọba gbogbo pátá, àìtó tún tẹ̀síwájú láti gbogbo ìjọba lọ. Ògo, ògo, ògo yìí ní forúkọ rẹ, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ, títí ìmọ̀ yóò ní máa gbórúkọ rẹ ga ṣe, o ṣé Ọlọ́run àánú. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 23, a kà ẹsẹ̀ 1 dé 6 rẹ̀. Ìwé orin Dáfídì 23, ẹsẹ̀ 1 dé 6 rẹ̀. Ọlọ́run ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀. Nítòótọ́, bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ pẹ̀lú mi. Ọ̀gọ rẹ àti ọ̀pá rẹ, wọ́n tù mí nínú. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ ní iwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ dà òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo, èmi ó sì máa gbé inú ilé Olúwa láéláé. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọjọ́ méjì, bó jẹ́ pé òní àtọ̀la náà ni ọjọ́ ta ní fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Àwọn láti jọ́ mi láti ọ̀túnla lọ àti wọ nínú ìyìn ọjọ́ méjì tó parí oṣù, àti nínú ọjọ́ méjì tó parí oṣù, a bọ́ sínú ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù. So òní àtọ̀la la ní fún orí ọ̀rọ̀ títọ́ ọ̀sẹ̀ yìí. Àánú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Àwọn tí yóò ti pasẹ̀ mi di ológo dúró dè mí. Ìdíwọ́ gbogbo, ilẹ̀ gbé wọn mì. Àánú sọ̀rọ̀ lórí ayé mi. Àwọn tí yóò ti pasẹ̀ mi di ológo dúró dè mí. Ìdíwọ́ gbogbo, ilẹ̀ gbé wọn mì. Àánú ní láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Àánú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ mi. Àánú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi. Àánú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìpè mi. Àánú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òwò mi. Àánú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìdílé mi. Àánú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ aya mi. Àánú láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi. Àánú ní láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọkọ rẹ. Lórí ohun gbogbo tó jẹ́ tèmi, àánú láti ṣe kí ni o, láti sọ̀rọ̀. Ìdí ni wípé kí ni, àwọn tí yóò ti pasẹ̀ mi di ológo, wọ́n ń bẹ ibi tí wọ́n gbé dúró dè mí. Àwọn tí yóò ti pasẹ̀ rẹ di ológo, wọ́n ń bẹ ibi tí wọ́n gbé dúró dè ọ́. Kálukú wa, àwọn kan ti wà tó jẹ́ pé kí ni, nípasẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa ni wọ́n ti di ológo, nìyẹn pé wọ́n ti di ẹni tí ó là, tí ó di olóríire. So àwọn wọ̀nyí wọ́n ń bẹ níbi tí wọ́n ti gbé ń dúró de kálukú wa. So tí ògo ò bá wá búyọ, bó o ní o ṣe fẹ́ jẹ́ olùrànlọ́wọ́ fún wọn láti lè mú kí ayé tí wọ́n kó fọhùn nínú ògo? Báwo làwọn yẹn ṣe fẹ́ bọ́ nínú ìlàkọjá àti ìdojúkọ wọn? Ìdí tó túmọ̀ sí wípé dandan ni fún mi láti di pé kí ni, kí n fọ̀ nínú ògo, dandan ni fún mi láti pé kí n ṣe rere, dandan fún mi kí n làlùyọ, nítorí kí àwọn yẹn, kí àwọn náà kí wọ́n lè ṣe kí ni o, Kí wọ́n lè fọ̀ nínú ògo, kí wọ́n lè ẹni tó ń sọ̀rọ̀ nínú ògo, kí wọ́n lè ẹni tó ń làlùyọ, kí wọ́n náà kí wọ́n lè jẹ́ ẹni tó ṣe kí ni tó bọ́ lọ́wọ́ ogun. So ọ̀nà wo wá lọ́wọ́ fi lè mú kó yá? Òun náà ni pé kí àánú kó fọ̀. Àánú, nítorí pé níwọ̀n bá tí àánú bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé ènìyàn, ayé ènìyàn á máa rójútùú láìsí àtakò kankan. Nígbà tí àánú bá sọ̀rọ̀ lórí iṣẹ́ ènìyàn, iṣẹ́ ènìyàn á máa bí ọ̀pọ̀lọpọ̀ ohun rere jáde láìsí àtakò kankan. Nígbà tí àánú bá ń sọ̀rọ̀ lórí òwò ènìyàn, òwò ènìyàn á wá dàbẹ́ ni pé ènìyàn nìkan ṣoṣo ló mọ̀ ṣe, ètò pé kí ni á máa bí ọ̀pọ̀lọpọ̀ ire. Nígbà tí àánú bá sọ̀rọ̀ lórí ìpè àbí sọ̀rọ̀ iṣẹ́ ènìyàn, ìpè àbí sọ̀rọ̀ iṣẹ́ ènìyàn yóò wá dàbẹ́ ni wípé kí ni kò tiẹ̀ sí ẹnìkankan tó ṣe kí ni tó ní ìpè, tó ní ìpè bí tó ní ìpè mọ́, àbí tó mọ iṣẹ́ ìránṣẹ́ ṣe mọ́. Àánú, ibi tí àánú bá ti gbé ń sọ̀rọ̀, ògo máa ń farahàn níbẹ̀. Ibi tí àánú bá ti gbé ń sọ̀rọ̀, ìgbéga máa ń farahàn níbẹ̀. Ibi tí àánú bá ti gbé ń sọ̀rọ̀, ohun gbogbo tó jẹ́ ire ìmọ̀ di ìrọ̀rùn láti mọ̀ ní àti láti mọ̀ ṣe kíni, láti mọ̀ kójọ. Ibi tí àánú bá ti gbé ń sọ̀rọ̀, gbogbo tó ń jẹ́ àwọn ẹni àlàáfíà, àwọn ẹni ayọ̀, àwọn ẹni ìdùnnú, àwọn ẹni ire, wọ́n mọ̀ ṣe kíni o, wọ́n mọ̀ ń wá èèyàn rí níbikíbi yòówù kó wù kó yọ wá. Ibi tí àánú bá ti gbé sọ̀rọ̀, ibikíbi tí Olúwa rẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀, tí àánú bá sọ̀rọ̀ nínú ayé rẹ̀, kò síbi tí ó dé, ilẹ̀ yóò mọ mú àsùnkàn ayé rẹ̀ fún fún ìyẹn pé yóò mọ sálábà pàdé ohun rere nígbà gbogbo, gbogbo tí jẹ́ ibi kì yóò lè sí lójú ọ̀nà rẹ̀. Gbọ́, ọgbọ́dọ̀ lè jẹ́ kó di mímọ̀ fún àánú wípé dandan ni kó fọ̀hún, kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ, lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ, lórí ọ̀rọ̀ ilé rẹ, lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ àbí ìpè rẹ àbí bájẹ̀mú Ọlọ́run fún ayé rẹ, lórí ọ̀rọ̀ aya rẹ, lórí ọ̀rọ̀ ọkọ rẹ, àbí lórí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ, àbí lórí ohun kan tí ń ṣe àwọn kan tó ní. Lórí ìran rere tí o ní yẹn, o gbọ́dọ̀ jẹ́ kó di mímọ̀ fún àánú pé ó dandan fún kó sọ̀rọ̀, nítorí pé kí ni àwọn kan bẹ tí wọ́n ń dòdì ọ́ láti rógolo. Àánú ó gbọ́dọ̀ fọ̀hún, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ayé nítorí pé àwọn kan bẹ tí wọ́n ń dóde mi láti rí ògolo. Gbọ́, ìwọ tó bá jẹ́ pé kí ni kò sí àwọn èèyàn tí wọ́n ń dóde láti rí ògolo nìkan ní ò ní kìnìyàn kọ̀ọ̀kan. Ìwọ tó jẹ́ pé kí ni kò sí àwọn ènìyàn jẹ́ pé wọ́n gbọ́dọ̀ ti pàṣẹ tiẹ̀ dìde di ológo ṣeré láyé o, èyí tá à ń sọ yìí kọ̀ọ̀kan. Ṣùgbọ́n bí o ṣe wá kan yẹn, mọ́ wá ṣe kí ni, mọ́ wá sọ wípé ọkọ lọ sùn lọ́kàn, máa ń fi àdúrà ra àwọn tó kàn lọ́wọ́ bí irú ti tèmi báyìí. Kì í ṣèmi nìkan, àwọn kan náà tuntun wà tẹ́lẹ̀ pé kí ni ó kàn àwọn náà. So irú àwọn tó kàn yẹn, o ò lè mọ gbogbo atán, wò sá ti mọ bẹ́ẹ̀ náà pé Ọlọ́run gbogbo àwọn jẹ́ pé kí ni wọ́n gbọ́dọ̀ fọ̀ nínú ògo, kí àwọn kan tí wọ́n bẹ níbì kan tẹ́nì kankan ò mọ̀, káwọn náà kí wọ́n lè dẹni tí ó fọ̀ nínú ògo. Ọlọ́run jẹ́ kí àánú kó fún ọ̀rọ̀ wọn kí wọ́n tètè mọ̀ fọ̀ nínú ògo. Jẹ́ kí àánú kó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé wọn. Ṣùgbọ́n tó bá wà níbẹ̀, jẹ́ ká jọ mọ́ gbàdúrà fúnra wa. Ìdí ni wípé kí ni èmi àti ẹ, Ọlọ́run ti dá wa lájẹ́ pé kí àwọn ènìyàn, káwọn èèyàn kan mọ̀ tí pàṣẹ wa dìde dológo ni. Ṣùgbọ́n nígbà tí ẹnì kankan àwa gangan fúnra wa, gbọ́ mi, ṣé ẹni tí ò ro oúnjẹ jẹ ni ó sọ pé òun, ẹni tí ò ro omi ni ó sọ pé òun fẹ́ ẹnìkan ló jẹ jẹ? Ẹni tí ò ro omi mu, sóun ni ó sọ pé òun fẹ́ ẹnìkan ló ń jẹ jẹ? Ẹni tí ò ra sọ̀wọ́, sóun ni ó sọ pé òun dá sọ ẹnìkan lọ́rùn? Sórí pé kò, àfi kò ní ìtọ́ba ní yóò ní láti kọ́ fẹ́ fún ẹnìkan. Ẹni òun náà sì lè ní láti pé ìwọ bá ní. Ìwọ lọ gbọ́dọ̀ ní kóun ò lè ní. Èyí tó gbọ́dọ̀ jẹ́ kó di mímọ̀ fún àánú wípé kíni, ó di dandan fún kó ṣe kíni, kó sọ̀rọ̀ lórí ayé rẹ̀. Nígbà táwọn ọba wa sọ̀rọ̀, àwọn tó lè jẹ́ ìdíwọ́, ó di dandan kó ṣe kíni o, kí wọ́n dohun ègbé pátápátá, kí ilẹ̀ kó gbé wọn mì. Ètò pé kì í ṣe pé àánú ọ̀fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan ló wà tó ń jẹ́ ìdíwọ́ àti dènà àtakò. So gbogbo àwọn nǹkan yẹn, ò ní ìdá tí mọ kíni ṣe. Ènìyàn ni, kò sí kan tó kàn, kò sí kan tó kàn mí. Ẹranko ni, kò sí kan tó kàn, kò sí kan tó kàn mí. Igi, ewé, egbò ni, kò sí kan tó kàn mí, kò sí kan tó kàn. Àní ohun tó ṣe kókó ni pé kíni, kí wọ́n di ẹni ègbé, kí wọ́n di ohun ìjẹ fún ilẹ̀ jẹ, kí wọ́n kúrò lójú ọ̀nà rẹ, kí àánú yẹn kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ojú àti òdodo, kí ayé mi, ayé rẹ kó lè bá mọ́ fún, kí àwọn tí wọ́n ń dúró de ẹnì kọ̀ọ̀kan wa, káwọn náà kí wọ́n lè ṣe kíni, kí wọ́n di ẹni tó fọ̀ lógo. Nítorí pé nípasẹ̀ èyí lèmi àti ẹ láti lè ní àkọsílẹ̀ rere, láti rábọ̀ rere jẹ́ ní ọ̀run.
Nítorí pé àwọn yìí, nígbà táwọn náà bá dé, wọ́n jẹ́ ní tó yin Ọlọ́run lógo. Ọgbọ́n tó wí ni, Olúwa ni olùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Kí ló wá dé tí mo jẹ́ pé kí ni mo ṣaláìní? Mo ṣaláìní, aláìní tí mo ṣe kò pé rárá rárá àtọ̀. Nítorí pé kí ni àwọn tí ebi ń pa wọ́n bẹ tí wọ́n ń dúró dè mí, tí wọ́n retí àti jẹun. Nítorí pé kí ni èmi ṣaláìní, àwọn ebi sì ń bẹ, ebi ń bẹ tí gbé ń pa àwọn tí ebi fìyà jẹ wọ́n. Níní ti tèmi ní àìnító àìṣẹ́kù yẹn ni yóò mú káwọn kí wọ́n mọ rí jẹ, kí wọ́n mọ rí mu. So ìwọ náà bákan náà, ọ̀tọ̀ láti jẹ́ aláìní, ẹni tó ní àìnító àìṣẹ́kù àní àkúnwọ́dà sílẹ̀ ni ọ́. Èyí tó gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ ayé rẹ̀ láti takú sí Ọlọ́run pé dandan gbọ̀n ọ̀rọ̀ ayé mi, ọ̀yá kó lójútùú, àánú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Nítorí pé kí ni àwọn tí wọ́n ti tọ́ ipasẹ̀ mi dológo, wọ́n bẹ́ mi tí wọ́n gbé ń dúró dè mí. Àìní, ẹni tó bá jẹ́ aláìní, ó jẹ́ aláìrógolò. O lè lówó lọ́wọ́, o lè ní ọlá, o lè lọ́rọ̀. Ọmọ sọ pé kí ni ìwọ ìṣaláìní, ó jẹ́ aláìní. Nítorí pé kí ni owó tó ní yẹn, ṣé ó tó láti fi ṣe àwọn, láti fi ra àwọn èèyàn lọ́wọ́? No. Àwọn kankan bẹ tó yẹ kó ní tí ó fi ràn lọ́wọ́ jẹ́ pé kí ni owó rẹ kó lè lò bó tó àti bó ti yẹ, èyí tí ó fi mú kí àwọn tó yẹ kí wọ́n ti pàṣẹ jẹ kí wọ́n dìde. Mò ń tẹnumọ́, owó nìkan kọ́ ni a fi ń sọ àwọn mìíràn di ẹni tí ó ṣe kí ni o, tó ń tinú ògo bọ́nú ògo. Àwọn kan bẹ, owó rẹ kọ́ ni wọ́n nídìí, nǹkan míì ni wọ́n ní lọ́dọ̀ rẹ. So, n tí wọ́n ní lọ́dọ̀ rẹ, tó bá ní o ò lè fi fún wọn. Ìwọ kàn dúró lórí owó ni. Ló kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn tó jẹ́ pé kí ni àwọn wọ́n ń dúró lórí owó tí àwọn ní pé àwọn mọ̀ fowó ràn yàn lọ́wọ́. No. Wọ́n á ń kó fún àwọn yẹn, bí wọ́n ṣe ń kówó fún wọn, àwọn yẹn dípò kí wọ́n dìde, wọ́n tún jẹ gbèsè ni, wọn ò dìde. Wọn ò lè dìde tó pé owó rẹ kọ́ ni wọ́n ní, n tí wọ́n ní látọ̀dọ̀ rẹ yẹn, òun ló yẹ kó jà fún, kí àánú ṣàánú fún ọ, kó fún ọ ní, kó ní nǹkan yẹn, kí wọ́n gangan kó lè fọ inú ògo, kó lè bá ní àǹfààní àti fún ọ. Nítorí pé tí wọ́n bá ní nǹkan yẹn, ọ fọ inú ògo. Sórí owó tó ní yẹn, yóò àtúmọ̀ wúlò ju bó ṣe wúlò lọ. Ó tún máa ráǹfààní owó yẹn ju bó ṣe lọ. Ó tún máa pọ̀ sí ní ìbùkún àtọ́lá àtọrọ̀ rẹ ju bó ṣe ní lọ. Ṣùgbọ́n tó bá ní àwọn tó yẹ kó ní láti fà mí lọ́wọ́ sókè, wo gbogbo owó tó ń ná yẹn, bẹ́ẹ̀ pé nǹkan náà dànù ni. So, kí ni àwọn nǹkan tí mo ṣaláì ní àánú gbọ́dọ̀ pèsè rẹ̀ fún mi? Ní ti owó, ní ti ìmọ̀, ní ti òye, àbí ní ti ọ̀rọ̀, ní ti ohun mìíràn. Ọ̀rọ̀ ni, ìmọ̀ràn ni, ìkọ́ni ni, àti ohun mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbaniníyànjú láti lè mú àwọn mìíràn dìde, gbogbo ẹ̀ mo gbọ́dọ̀ ṣe kí ni mo gbọ́dọ̀ ní nípa àánú àti oore-ọ̀fẹ́ Ọlọ́run mo sì ti lè ní. Ó ní ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ọ̀mí dídákẹ́ rọ́rọ́, ó tu ọkàn mi lára, ó mú mi lọ nípa òdodo rẹ̀ nítorí orúkọ rẹ̀. So, nípa àánú ni mo ti jẹ́ kí ni tó rógòlò nípa bíbọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe wubi. Tá a bá mú láti ibẹ̀ yẹn lọ sáré, a rí pé kí ni ó ní bí mo ti láìna fojú èmi kì yóò bẹ̀rù ibì kan. Wo ara àwọn tí ń ṣe ìdíwọ́ nìyẹn. Nígbà tí ọ̀tá sùn, ọ̀tá wá, ó fún èpò sára àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. So àánú ló lè gbà mí lọ́wọ́, ló lè gbà mí, ló lè gbà ọ́, ló lè gbẹ ẹnìkọ̀ọ̀kan wa kó lọ gbogbo tí ń ṣe iṣẹ́ ibi táwọn ẹnìkọ̀ọ̀kan àwọn ẹnìkan ṣe nígbà tí ẹnìkọ̀ọ̀kan wá sùn. Tí ayé ẹnìkọ̀ọ̀kan wá fi jẹ́ tó ṣe kéde, tó dúró lójú kan náà, ọ́ tí ayé ẹnìkọ̀ọ̀kan fi wà ní ìpele wípé kí ni mọ́ lè rógòlò láti lè mú kí àwọn tó yẹ kí wọ́n ti pàṣẹ mi, èèyàn tó yẹ kó ti pàṣẹ ìdólógo láyé, káwọn náà kí wọ́n dẹni tó tún bẹ níbi tí ń gbé ń retí wípé kí n ṣeré, kí n rógòlò, káwọn náà kí wọ́n lè dìde. Àbí kí n ní ohun tó yẹ kí n ní, káwọn náà kí wọ́n lè ṣe kí ni o, kí wọ́n lè dìde. Gbọ́, ó ní ó tẹ́ tábìlì sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi, ó sì da òróró sí mi lórí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ago náà tó wá kún àkúnwọ́ sílẹ̀ rà. Irinṣẹ́ mo manage irinṣẹ́ ni. Mo manage kí ni bí wọ́n ti pè ṣọ́ọ̀bù ni. Mo manage gbogbo nǹkan tí mò ń lò ni. Ìyẹn pé kí ni èmi gangan èyí tó. Bó ni mo ṣe fẹ́ fún àwọn mìíràn? Ọ̀nà mo gbà fún àwọn mìíràn. Amen. Nígbà tí èmi gangan tí ì ní àwọn kan tó yẹ kí ni, bó ló ṣe fẹ́ rọ̀ mí lọ́rùn láti rí tẹlòmíràn rò? So ti rí pé iṣẹ́ ni. A sì kọ́ wípé kí ni? Ó tẹ́ tábìlì sílẹ̀ níwájú mi lójú àwọn tó mo dàrú lé mi rí, ago mi kún àkúnwọ́ sílẹ̀.
Ẹ pé nígbà tágo yẹn bá kún àkúnwọ́dà sílẹ̀ ni yóò tó máa sàn. Ìjẹ́ pé kéde àwọn tí wọ́n bá wà láyìíká ènìyàn àbí lọ́nà jíjìn ni o, nítòsí ni o, ìyẹn pé àwọn tó yẹ kí wọ́n ti paṣẹ ènìyàn dìde, wọ́n ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní dìde. Nítorí pé nínú kíkún àkúnwọ́dà sílẹ̀ yẹn ni yóò ti máa ka àwọn náà lára. Tí wọ́n bá sọ nípa àwọn tó yí èèyàn ká, èyí sọ pé kó jẹ́ pé kíni àwọn tó jẹ́ family ẹnìkan àti àwọn tó jẹ́ ẹbí rẹ̀, ilé rẹ̀ àti àwọn tó wà lọ́nà jíjìn. Ó ṣe ṣe kó sì ṣe kó jẹ́ pé kíni nínú àwọn tó jẹ́ àwọn táwọn tó yẹ kí wọ́n ti pàṣẹ ìdólógo, ó ṣe ṣe kó jẹ́ pé àwọn ènìyàn rẹ̀ gan wọn ò sí nínú wọn. Wọ́n sì lè wà lára wọn, kó má jẹ́ gbogbo wọn. Jẹ́ pé nínú àwọn tó ń jẹ́ ènìyàn rẹ̀, ọ̀tọ̀ ni àwọn tí wọ́n jẹ́ ènìyàn tó gbọ́dọ̀ dìde, káwọn náà kí wọ́n lè ẹni tí ó dìde tí wọ́n dológo láyé. Nítorí pé kálukú pẹ̀lú áńgẹ́lì rẹ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ láńgẹ́lì kálukú. Bàbá mi lè lówó, ìyá mi lè lówó, lè ní ọrọ̀, lè ní ohun gbogbo, ṣùgbọ́n tí ẹ bá ṣe ara wọn tí ó yẹ kí wọ́n ti, tí ó yẹ kí n ti pàṣẹ wọn dìde, gbogbo tí wọ́n ní kò sí bí wọ́n ṣe fẹ́ sa gbogbo pàtàgbára wọn tó, kò sí bí wọ́n ṣe làkàkà tó, èyí tí wọ́n ní wọn ò lè fún mi kí n fi dìde. Kò sì lè yé wọn, kò sì lè yé mi, a kàn mọ wo ra wa báwọn náà ni. So àwọn tó yẹ kí wọ́n dìde kí èmi lè dìde yẹn, àwọn yẹn ni wọ́n gbọ́dọ̀ dìde níbi tí wọ́n wà. Tí wọ́n bá ti dìde, dandan lèmi yóò dìde. Mo mọ̀ wọ́n rí o, ìn mọ̀ wọ́n rí o. Tí wọ́n bá ti dìde, dandan ni èmi ó dìde. Nítorí pé kí ni ago wọn yóò kún àkúnwọ́dà, kíkan tó kún àkúnwọ́dà sílẹ̀, òun ni yóò sàn dọ́dọ̀ ti tèmi. Bó ti wù kí wí kí wọ́n wà kó jìnnà tó. Ọ̀nà tí ó gbà sàn yẹn dé ọ̀dọ̀ mi yẹn, bẹ́ẹ̀ náà tèmi, ọ̀nà tí ó gbà sàn dọ́dọ̀ àwọn tí wọ́n yẹ kí wọ́n ti pàṣẹ mi dìde yẹn, Ọlọ́run nìkan ló ṣe kí ni o, ló yé. Ìtọ́nà fi jẹ́ Ọlọ́run tó fi ju gbogbo ènìyàn lọ nìyẹn. Ló ti kọ́ paláṣẹ pé fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ, mọ́ ń lépa àlàáfíà nígbà gbogbo pẹ̀lú ènìyàn gbogbo. Nítorí pé kí ni, òun nìkan ló mọ ẹni tó kàn àti ẹni tó súnmọ́ gbogbo àti ẹni tó jẹ́ áńgẹ́lì rẹ̀. Mọ̀ pé dandan ló gbọ́dọ̀ dìde. Gbọ́, ó ní níṣojú àwọn ọ̀tá mi. Ìdí ni tí orí ọ̀rọ̀ yẹn fi sọ fún wa pé kí ni, gbogbo tí ń ṣe ìdíwọ́ ilẹ̀ gbé wọn mì. Ilẹ̀ gbọ́dọ̀ gbé wọn mì. Nítorí pé ó ní níṣojú àwọn ọ̀tá mi. Níṣojú àwọn ọ̀tá, ìyẹn tó túmọ̀ sí pé kí ni, bó ti wù kí àwọn tí wọ́n sọ pé àwọn ò fẹ́ mi fẹ́ ire, àwọn ò fẹ́ mi fún ògo, àwọn ò fẹ́ mi fún ìṣeré, kí wọ́n pọ̀ tó, kí wọ́n lágbára tó, wọn kò ní, wọn kò sí ohun tí wọ́n lè ṣe, wọn kò lè dá mi dúró, wọn kò lè dí mi lọ́wọ́ láti fọhùn, láti ṣe rere, láti rógolo, láti lè mọ ní ànító, àníṣẹ́kù, àní àkọ́dà sílẹ̀. Èyí jẹ́ pé kí ni, ní gbogbo ọ̀nà, gbogbo àwọn tí wọ́n kó ti pàṣẹ mi dìde kí wọ́n ṣe kí ni o, wọ́n sì bẹ̀rẹ̀ sí dìde. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Ṣùgbọ́n láì jẹ́ pé àánú bá fọhùn, wo ọ̀rọ̀ yìí kò lè wá sí ìmúṣẹ. Lóòótọ́ àti lódodo, mo nídìí láti mọ kíyèsí ní àjọ àti ìgbé ayé mi, bóòdì mò ń ṣe rí ní pípé àti iwájú Ọlọ́run. Ṣé èmi gan sì wà lójú ọ̀nà? Bẹ́ẹ̀ náà ni ìwọ náà. Ṣùgbọ́n borí gbogbo ẹ gbogbo ẹ, àánú náà gbọ́dọ̀ ṣe kí ni o gbọ́dọ̀ fọhùn. Nítorí wípé kí ni, àánú ló ń dáni láre ní gbogbo ọ̀nà. Ẹni tí àánú ọba ti fọhùn sí lórí ọ̀rọ̀ ayé rẹ̀, ẹni tí àánú ọba ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé rẹ̀ àbí lórí iṣẹ́ rẹ̀ báyìí, wàhálà ni o, wàhálà ni o, wàhálà ni o. So àánú gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ayé rẹ̀, àánú gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ayé mi, àánú gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí gbogbo tí ń ṣe tèmi, ó gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí gbogbo tí ń ṣe tiẹ̀. Nítorí pé kí ni, àwọn tí wọ́n ń retí ẹnì kọ̀ọ̀kan wa láti di ológo láyé, wọ́n pọ̀ o, wọ́n pọ̀ gidi gan. Tó jẹ́ pé dandan sì ni fún wọn kí wọ́n ṣe kí ni o, kí wọ́n dìde. Kí n tó kúrò lórí ayé, gbogbo àwọn wọ̀nyí dandan ni kí wọ́n dìde, dandan ni kí wọ́n ṣe rògo. Kó tó kúrò láyé, dandan ni kí àwọn wọ̀nyí kí wọ́n dìde, kí wọ́n rògo láyé. So wo mọ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ká ọ lára. Òní àtọ̀lá náà ni o. Ọ̀túnla ní ìsìn àti wọnú ìyìn ọjọ́ méjì tó parí oṣù lọ. Ọ̀túnla ti wọnú ìyìn báyìí, kò sí nǹkan tá ti pé kí ni, ká yin Ọlọ́run, ká gbọ́ sókè ọ̀rọ̀ rẹ̀, ká tún wọnú ìyìn lọ, ìyìn àtọpẹ́ lọ. Bẹ́ẹ̀ náà ni ká tún béèrè fún agbára àti ní ẹ̀mí mímọ́, ìyókù oore ọ̀fẹ́ lọ́kàn. So wọ ọjọ́ méjì fi ìtara gba àdúrà yẹn. O tún lè máa gbà lẹ́yìn o, ṣùgbọ́n má mú ọ̀rọ̀ ní ọ̀rọ̀ àwàdà, mú ní ọ̀kúnkúndùn. Ó wá ní kíni? Nítòótọ́ ire àti àánú yóò mọ tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Èmi ó sì mọ gbà yẹn pé èmi ó mọ ní ẹ̀rí rere ayọ̀ tó lógo láti mọ yin Ọlọ́run lógo nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ìgbà láìsinmi láṣàárẹ̀, gẹ́gẹ́ bí a ṣe ń wọnú ìyìn lọ. Wò tí àánú bá ti fọ̀nú ayé rẹ, àní ṣẹ̀ṣẹ̀ mọ̀ bẹ̀ wípé wò ó múra o. Ìyìn ọjọ́ méjì, Tó parí oṣù, ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ìyìn ẹ̀kan láàrin ọjọ́ 15. Ìwọ gangan ṣáájú ọjọ́ yìí gangan, ó ti bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Nítorí pé ẹ̀rí yẹn yóò ti pọ̀ jù, ìṣerógo yẹn yóò ti pọ̀ jù, ìbùkún yẹn yóò ti pọ̀ jù, oríire yóò ti ṣe kíni o, yóò ti pọ̀ jù. Àwọn fẹ́ẹ́ lè sọ pé sọ ká tẹ̀ mọ́ fi gbogbo àṣẹ kíni o, yin Ọlọ́run nìkan. Níjọ́ àwọn ọjọ́ yìí yẹn, ìwọ gangan, ìyẹn tá a bá lo wákàtí 10, ó sọ pé àti ṣe kíni, àti ṣe nǹkan kan. Èmi sì gbàgbọ́ nínú Ọlọ́run pé àkókò ń bọ̀ tó jẹ́ wípé kíni, ìyìn yẹn yóò di nǹkan jẹ́ pé kíni, yóò di gbáyàwó gbogbogbò ìtí ọmọ wáyé ní òrèdóòrè pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run. Ìyẹn dá mi lójú nítorí pé kíni, ẹ̀rí rere mi, ẹ̀rí rere yóò pọ̀ tó bẹ́ẹ̀ débi wípé kíni, yóò kúrò ní nǹkan tá a mọ̀ ṣe ní orí kíni tọ́jú pé yóò ti pé gbaya gbangba ìta tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n mọ̀ darapọ̀ mọ́ wa. Àánú Ọlọ́run alààyè lórí ayé rẹ, lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ rẹ, lórí ohun gbogbo tí ń ṣe jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní rere. Nítorí àwọn tí wọ́n ń retí ẹnì kọ̀ọ̀kan wa láti dìde, ìdàrú àti ìdíwọ́ gbogbo, ilẹ̀ sí ìlànà gbé gbogbo wọn pátá. Ìkóhun kan kò tún sí fèmí àti ẹ mọ́ láti mọ fọ́ lógo, láti mọ ṣe rere, láti mú kí àánú kó mọ sọ̀rọ̀ ògo, ìgbéga àti ìṣeré inú ayé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún àánú rẹ èyí tí o mú kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Fún àánú rẹ èyí tó mú kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ oníṣẹ́ ọjọ́ mi, lórí ìdáwọ́lé olùgbò tí ní pátá, láti mọ mú ìdàgbàsókè àti ìtẹ̀síwájú rere bá ayé mi. Ìjọ yẹ pé gbogbo àwọn tí wọ́n ti pàṣẹ mi dìde, tí wọ́n ń dúró dè mí ni, àwọn náà jẹ́ ẹni tí wọ́n wọnú ògo tiwọn náà lọ láti mọ ìyàn ológo pẹ̀lú àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo yìí mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe ayérayé bàbá ọmọ ìran mẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ògo yìí mo dá padà sọ́dọ̀, mo sọ wípé ṣe ẹ̀bí àwọn wòlíì mẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn mi. Gbogbo ògo yìí ọlá ni mo dá padà, mo sọ wípé ṣe Ọlọ́run àánú olóore ọ̀fẹ́ ní orúkọ Jésù mẹ́ta lọ́kan gba ọpẹ́ àti ìyìn mi fún ẹ̀kọ́ rẹ ibi tó tún fi kọ́ mi nípa àánú àti ọ̀fẹ́ rẹ, èyí tó mú kí àánú rẹ kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ ìṣòro ìjọ mi, lórí àwọn olórí tí ṣe tèmi, lórí gbogbo tí ṣe rẹ mi, lórí ayé àtàwọn ọmọ àti gbogbo tí wọ́n pátá, láti mú kí àìní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n dúró dè mí láti jẹni ológo láyé, láti ṣe rere, àdàkàwọn náà kí wọ́n dẹni tí ń fọ́ ní ògo, èyí tí àtẹ̀mí gan bí àṣìṣe rẹ̀ ṣàṣọjọ́ mi, àti wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo tó ga tó lè gbé tó jọ. Ògo ni forúkọ rẹ, o ṣé bàbá, ògo ni forúkọ rẹ, o ṣé ọmọ, ògo ni forúkọ, o ṣé ẹ̀mí, ògo òyìn láti wẹ̀fọ́ títí èmi ọmọ tí mo gbórúkọ mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ìyìn mi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ara àánú Ọlọ́run àti àánú tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ayé rẹ, lórí ayé mi, ló fà á tí èmi àti ẹ̀ta fi ní àǹfààní àti lè gbọ́ ọ̀rọ̀ yìí àti orí ọ̀rọ̀ yìí. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ̀mú láti fẹ́ sálábà pàdé orí ọ̀rọ̀ yẹn. Ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ tí èmi sì ń fojú sọ́nà fún kúrò pé kiri àti pé náà èyí tọ́tọ́ ni. Wo gbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ láti mú kí àánú kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi, kó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iṣẹ́ mi, kó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lórí iṣẹ́ ìṣàbíjọ́ mi, lórí gbogbo tí ń ṣe ayé àtàwọn àbí gbogbo tí ń ṣe pápátá, èyí tó jẹ́ pé kí ni gbogbo ìdíwọ́ ìdènà gbogbo pápátá ó di ohun ìjẹ fún ilẹ̀ jẹ, ó di ohun ìgbé pátápátá kúrò lójú ọ̀nà mi. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo sọ pé gba, mo sọ pé ògo yìí láti fi gba ọpẹ́ àti mi. O ṣé Ọlọ́run lógo jùlọ, mo sọ pé ògo yìí láti fi bàbá gba ọpẹ́ àti mi. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo gbórúkọ rẹ ga, èyí fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, èyí tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní ẹ̀kọ́ rẹ, èyí tí ẹ̀kọ́ rẹ àní ó tún mú kí àánú àti oore ọ̀fẹ́ rẹ àkọ́bẹ̀rẹ̀ ti sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ ìṣe ìjọ mi, lórí pàṣẹ fàbílẹ̀ lórí ayé mi sẹ́, àì lórí ayé, lórí àwọn ọmọ, lórí iṣẹ́ ìṣe òṣèré ayé àtàwọn ipá gbogbo ìjẹ́ pé àní ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ́ ológun, iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí fọ́ ológun, iṣẹ́ ìṣe bẹ̀rẹ̀ sí fọ́ ológun, gbogbo iṣẹ́ mi bẹ̀rẹ̀ sí fọ́ ológun pátá tó bẹ̀rẹ̀ pé àní gbogbo àwọn tí wọ́n dúró dè mí àní láti dológo láti nípasẹ̀ mi sẹ́ ní orúkọ Jésù yá, àní àwọn náà wọnú ògo tiwọn náà lọ, àwọn náà wọnú ìṣeré wọn lọ, àní gbogbo tí ṣe rere àní wọ́n bẹ̀rẹ̀ ayé wọn láti mọ tí ògo bọ́nú ògo, èyí tí ògo yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yin orúkọ mọ́sẹ̀ gbogbo àti àìtẹ̀mí náà tó wá ń gbòòrò tó ń gbèrè iṣẹ́ ìṣọ́jọ́ gbogbo iṣẹ́ mi tó ń gbòòrò ní ògo ìṣàfihàn. O ṣé bàbá mi mímọ́, yìí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. O ṣé Ọlọ́run àtòbìjì mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba yìí títí èmi ọmọ tí mo gbórúkọ ògo ní ìyìn láti forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
Wípé ìwọ ń fi àánú bá mi farahàn mi nígbà gbogbo, ò ń fi àánú bá mi sọ̀rọ̀ nígbà gbogbo nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ láti mọ̀ mú kí òye mi kí ó lè kún sí lójoojúmọ́, kí èmi kó lè sí ní ọ̀tun lójoojúmọ́, àti kí èmi tó lè mọ ní agbára àti okun lójoojúmọ́ láti mọ dàgbà sí nínú rẹ fún rere, tí ó tó mú kí àánú kó túbọ̀ mọ sọ̀rọ̀ ju tàtẹ̀wájú ayé mi, jẹ́ pé nígbà gbogbo níbi gbogbo ire àti àánú nìkan yóò mọ tẹ̀lé mi káàkiri, ìdí kì yóò ṣe ìnira kankan fún mi mọ́ láti ṣe rere. Ìjẹ́ pé àwọn tí ó yẹ kí wọ́n ti pàṣẹ mi dìde náà kò tó nira fún àwọn náà mọ́ láti dìde, nítorí pé nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, àánú rẹ, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ayé mi tí ayé mi sì bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run lóore ọ̀fẹ́, o ṣé Ọlọ́run lógo jùlọ. Mo dá gbogbo padà sọ́dọ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga tó lóore tí wọ́n fi bọ́ mi, tí wọ́n fi bọ́ mi nípa àánú rẹ tí wọ́n ń ṣàánú fún mi, láti mú kí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àní kó túbọ̀ lápa nínú ayé mi, láti mú kí ẹ̀kọ́ rẹ kó mú kí àánú àti oore ọ̀fẹ́ rẹ kó tún fẹ́ sí fọ̀n, kó lè sọ̀rọ̀ agbára nínú ayé mi. Èyí tó yẹ pé kiri àní èmi di ẹni tí ó kù ní aláìní, ṣùgbọ́n mo jẹ́ ẹni tó ní ànító àìṣẹ́kù àní àkọ́kọ́ lọ́pọ̀lọpọ̀ rere. Èyí tó yẹ pé kiri àní ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi, àní ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀ sí ní ànító, àní àkọ́kọ́, àní àkọ́kọ́ oore nípa gbogbo. Èyí gẹ́gẹ́ bí a ti fìdí rẹ̀ múlẹ̀ náà ọ̀rọ̀ rẹ pé àní ìwọ tẹ́tẹ́ bí ṣe ìwájú lórí àwọn tàbí àwọn ṣègùn mi kọ́ àkọsílẹ̀ ògo ni fún orúkọ rẹ. Èyí tó yẹ pé kí ni ń pàṣẹ tèmi, àní gbogbo àwọn tí wọ́n ń dó ẹjẹ́ mi láti di ológo láyé, àní nípasẹ̀ mi gbogbo wọn náà, àná ní àìmúnira kankan dání, àná bẹ̀rẹ̀ sí di ológo, wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ ológo, wọ́n bẹ̀rẹ̀ sí dàgbà ológo, wọ́n bẹ̀rẹ̀ sí ti àyè ológo bọ́dọ̀ onígbà bọ́dọ̀. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mọ́. Atóbi jọ bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, olóore ọ̀fẹ́ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, àtúgbò ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn, aláàánú Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ògo, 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 ìyìn ni fún orúkọ rẹ, ìyìn àtọpẹ́ ni fún orúkọ rẹ. Ẹ̀mí àwọn wòlíì ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, olóore ọ̀fẹ́ ọmọ ṣe o, mímọ́ mọ́jọ gba ọpẹ́, Olúwa gba títí èmi ọmọ yìí mọ̀ yorùkọ orúkọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, Jésù Kristi, ẹ̀mí mímọ́, fún ìṣeralọ́kan lórí ayé mi. Èyí tó yẹ pé kí ni nípa oore, nípa ìṣeralọ́kan ni mo di ẹni tí àánú sọ̀rọ̀ lórí ayé rẹ̀. Mo di ẹni tí àánú sọ̀rọ̀ lórí iṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀ àti lórí iṣẹ́ ìránṣẹ́ àbí lórí ìpè rẹ̀. Mo di ẹni tí àánú sọ̀rọ̀ lórí gbogbo tí ń ṣe tiẹ̀. Èyí tó yẹ pé ní gbogbo ọ̀nà, gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà àtakò gbogbo pátá, àní ilẹ̀ gbé wọn mì. Ìdíwọ́ ìdènà kò ju ẹ̀yà àtakò kò tún sí fún mi mọ́ láti mọ̀ pọ̀ ní ànító àìṣẹ́kù àní àkọsílẹ̀ òrèrè èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nípasẹ̀ tèmi àní tí wọ́n dúró dè mí, wọn náà kò ní ẹni tí ó ń ṣe kíni tó ń wojú, ṣùgbọ́n wọ́n jẹ́ ẹni tó ń wo tinú ògo bọ́nú ògo. Ìrírí ayọ̀ ó bẹ̀rẹ̀ sí gba ayé ẹnu ẹnì kọ̀ọ̀kan wọn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ògo, gba ọpẹ́ àti ìyìn mi. Jésù Kristi, mo mọ̀ sọ wípé o ṣe gba ọpẹ́, ẹ̀mí mo sọ wípé o ṣe gba ọpẹ́ fún ìṣẹ́ lọ́kan èyí jẹ́ pé nípa àánú àti oore ọ̀fẹ́ yìí ni èyí ṣàṣepẹ́ pẹ̀lú ayé mi. Èyí jẹ́ pé àánú àti ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ayé mi. Nípa iṣẹ́ lọ́kan ni àánú ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ lórí gbogbo ìṣe pátá. Èyí jẹ́ pé kí ni ayé bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo. Gbogbo tí ń ṣe ìdíwọ́ ìdènà àtakò gbogbo pátá gbogbo àní wọ́n di ohun ìgbé ilẹ̀ àní ó sì gbé gbogbo wọn pátá. Bẹ́ẹ̀ ni ìdádúró àbíjọ ọkọ̀ kò tún sí fún mi mọ́. Àyè láti mọ ṣe rere, láti mọ dáadáa ṣọ́ àjẹkù ire àánú ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi nígbà gbogbo, ó bẹ̀rẹ̀ tó mi nígbà gbogbo, ní gbogbo rẹ̀, àyè mo jẹ́ tó ń tayọ, tó rógòrò, tó sì gbilẹ̀ ní ògo, tó tayọ, tó pọ̀ sí ní ògo, àyè tó ní àlùyọ nígbà gbogbo pátá, gbogbo rẹ̀ báyà, ó tó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga tó rẹ̀ tó ní ju wọn. Ìjẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń dúró dè mí ni àní láti lè ṣe rere ni, àná wọ́n já sí ògo rẹ̀, wọ́n jẹ́ tó bẹ̀rẹ̀ sí ṣe rere, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ tó lógo, èyí tí ẹ̀rí tó lógo jọ, àní ó sì bẹ̀rẹ̀ sí ti gbẹnu, wọ́n bẹ̀rẹ̀ sí gbẹnu wọn báyìí dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí kó ẹnu wọn lọ́wọ́ báyìí láti mọ yìn orúkọ, láti mọ gbórúkọ rẹ̀. Ó ṣe bàbá ọmọ mi mọ́, ìyìn ní forúkọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀, wípé tí gbogbo agbára tó fi jọ àánú rẹ̀, àní oore ọ̀fẹ́ àti ìdàpọ̀ bí àti Jésù Kristi ni, àní ó ti mú kí àánú tó ga tó lè bẹ̀rẹ̀ sí àánú wọ̀ lọ́wọ́, kó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro lórí wọn tó wọ, àní ògo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́, àní ògo tó ga mo bẹ̀rẹ̀ sí ní gbẹ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Bẹ́ẹ̀ ni àní oore gbogbo ó jìnnà fún àṣẹ gbogbo rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá ṣe láì múra kẹjẹ ni gbogbo àwọn tí wọ́n dúró dè mí, àní láti ṣe dájọ́ tó lógo láyé ni, àní pátá àná wọ́n tẹ̀lé, wọ́n bẹ̀rẹ̀ sí jẹni tó ń fọ̀ nínú ògo, wọ́n tẹ̀lé tó lógo tó ń ṣe rere, ìtí ẹ̀rí àtólógo tó ń sì gbẹnu wọn láti mọ ìyìn, láti mọ gba ògo, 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 ìyìn láti pẹ́ ní fún bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ̀. Bàbá, ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àwáwí kan ò sí fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ pé kí ni, ṣàánú fún mi. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìyọ́nú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ àti ìyọ́nú ni mo béèrè fún, ojú rere bàbá ní orúkọ Jésù Kristi, àwa mú mi rí gbà. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́.
Ohun kan wo ni mo fẹ́ sọ níwájú rẹ̀ mi ò rí? Àní àwáwí wo ni mo fẹ́ sọ níwájú rẹ̀ mi kò rí? Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́ o, Ọlọ́run yọ láti òkè wá bójú wo rẹ̀ wá lẹ́yìn tó rí tẹ̀lé bá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí, sọ mi di mímọ́, ní gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, nítorí ògo àti ìyìn lógo rẹ̀, Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́, ní gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́, ní gbogbo tí ń ṣàdé mi, Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ Bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, ní orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́, gbogbo àṣírí mi, sọ mi di mímọ́, ògo ìyìn ọlá kó sì mọ̀ jẹ́ bó jẹ́ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n, tí kò lábùlà, tí kì í díbàjẹ́. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó gbé májẹ̀mú tuntun dìde tí kò sí májẹ̀mú kan tó tún lè bẹ̀rẹ̀ tó ba gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni. Èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti ètùtù tí kò sí ìrúbọ àti ètùtù kankan mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ láì àti láíláí tó tún wúlò mọ́. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ ni mo béèrè fún, ó yá ṣe fún mi. Bí èmi ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi, a máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe ohun àìmọ́ nínú ayé mi, ó yá kó di fífọ̀ dànù pátá. Àti gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí ìfidisùn àti gbogbo yòówù kó tó ẹni tí wọ́n tó jẹ́ àkọsílẹ̀ bí láti máa fẹ̀sùn kàn mí, láti máa fi dá mi lẹ́bi ni. Ó yá gbogbo ẹ̀, ó yá kó di píparẹ́ pátápátá, àti ẹni tí ń bẹ nídìí rẹ̀ ni o, àti ẹni tí wọ́n ń bẹ lọ́wọ́ ẹ̀ ni o, àti gbogbo tí wọ́n lọ pátá kó di píparẹ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Sátánì àti ìjọba òkùnkùn àti gbogbo agbára àti gbogbo ìgbìmọ̀ pátápátá, ó yá kí wọ́n di ohun àtẹ̀gbé àti àtẹ̀lólú láì àti láíláí ní àtẹlẹsẹ̀ mi, àti àwọn àti gbogbo agbára wọn, kí wọ́n di ohun tí ò wúlò, tí ò ní láárí, tí ò ní pàtàgbà kankan láì àti láíláí lórí ohunkóhun kan tí ṣe tèmi àti èmi gangan ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Ẹ yá kí mọ borí wọn, kí wọ́n gún wọn sọ gbogbo agbára wọn nù. Bẹ́ẹ̀ ni àní nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, àní máa rí ìdí ayé mi, máa wádìí mi kò sì máa rí ìdí ayé mi. Gbogbo tí è ṣe ìfẹ́ rẹ, gbogbo tí ò fògo fún, gbogbo tí ó jẹ́ àdára nínú ayé mi, ọ̀rọ̀ nọ́mbà fẹ́ ọkọ tí pa tí kúkú, ó yá mọ́ wú ti gbogbo dànù kúrò nínú ayé mi, mọ́ wú ti gbogbo yọ sọnù kúrò nínú ayé tí gbogbo, ó yá mọ́ fọ̀dá kúrò nínú gbogbo kó sì máa jẹ́ ohun tó pátá, ayé mi kó sì máa jẹ́ mímọ́ pátápátá ní gbogbo ọjọ́ ayé mi. Fún ògo àti inú ògo rẹ kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó lágbára, tó ń tàn, tó sì gbilẹ̀, tó sì gbòòrò, àti tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ ayé ènìyàn, ìjọ, àwùjọ, agbègbè, orílẹ̀-èdè àti igun mẹ́rin àgbáyé ayé kó máa kún fún ayọ̀ àti dídùn àti èrè láti mọ ìyìn, láti mọ gbórúkọ rẹ̀ ga. Parí ìjọba ọ̀run kó mọ̀ kí n má jẹ́ ní ìtanù níkẹyìn, pé kí ìjọba ọ̀run kó má bọ̀ sọmọ, kí n má jẹ́ ní ègbé, kí n má jẹ́ sáńbọ̀dù tí ń jíwò ojú ọ̀nà fáwọn ènìyàn, ṣùgbọ́n tóun gangan kì í kúrò ní ojú kan náà. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run ayérayé, ju ìwòye àti ìfojú àti ìrètí mi lọ, ojú tàbí ọ̀yá túbọ̀ mọ́ dá mi láre. Kí n má dá láre gbà, kí n sì má jẹ́ dá láre níwájú ènìyàn gbogbo, nínú gbogbo tí màá ṣe, níbi gbogbo tí mo bá wà, àní gbogbo ìdáwọ́lé mi pátápátá gbogbo. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ̀ àti àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ̀ àti ojú rere rẹ̀ àti bẹ́ẹ̀ ti pé ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbogbo, ó yá kí túmọ̀ rí abo ṣe rí gbà lọ nínú ògo tó ga kí tó a mọ̀ fọ̀hún, kí sì mọ̀ yọ tuntun lójoojúmọ́, àní nípa agbára àti àṣẹ rẹ̀, nípa àánú àti ọ̀fẹ́ àti ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀rí ayọ̀ mi kó tún wá lógo ju tàtẹ̀yìnwá lọ ní gbogbo ọ̀nà, kí jẹ́ tí gbogbo yóò mọ̀ báyọ̀ láti mọ iye orúkọ ológo. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé, ìwọ ọba tó mọ ibi tó ṣẹ̀dá mi, ìwọ lèmi ké pè, ìwọ lèmi ké ṣe ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìnínú ẹ̀jẹ̀ iyebíye tí í ṣe ẹ̀jẹ̀ ọmọ bíbí rẹ̀ kankan ṣoṣo ni fún tó ta sílẹ̀ fún ìgbàlà aráyé ni, ìyẹn ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n, tí kò lábùlà, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́, tí kì í sá, tí kì í sá, tí kì í dógun ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ìrúbọ àti ètùtù kan tí kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú ni tó gbé májẹ̀mú tuntun dìde, tó sì bá gbogbo májẹ̀mú tí ó sì májẹ̀mú tó tún lè borí rẹ̀, tó tún lágbára lórí ayé rẹ̀ mọ́ ni. Bàbá, lórúkọ Jésù, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun a máa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ yìí. Àìní òrìṣà a máa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ àti ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ iṣẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé mi kó sì mọ̀ jẹ́ mọ́ pátá nígbà gbogbo ní ọ̀tun lójoojúmọ́. Ayé mi kó mọ̀ jẹ́ mọ́ pátá gbogbo ní ọ̀tun lọ́tun lójoojúmọ́. Fún ògo àti ògo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí í ṣe ẹ̀sùn àní àwọn àkọsílẹ̀ gbogbo gbogbo èyí tí a lè bọ̀ láti máa fi takò mi, láti máa fi dí mi, láti máa fi dè mí lọ, láti máa fi fẹ̀sùn kàn mí, láti máa fi dá mi lẹ́bi ni. Ó yá gbogbo ẹ̀kọ́ bẹ̀ tí pátá tí Gbogbo agbára tó fi jọ ni àti ẹni tí ń bẹ nínú àti ní tàbí lọ́wọ́ àti gbogbo àti ọ̀nà àti gbogbo tí wọ́n pátá àdìkójú parí ní orúkọ Jésù Kristi. Àdìkójú lágbára pátá lórí ayé àti gbogbo tí pátá ní orúkọ Jésù Kristi. Ìrípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ Jésù nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ayé rẹ̀ bọ́bọ́ rẹ̀ mímọ́ àti Sátánì àti ìjọba òkun gbogbo pátápátá àti gbogbo èèyàn búburú gbogbo àti iṣẹ́ agbára àti gbogbo pátá láì àti láì kí wọ́n jó wọn àtẹ̀pá àtẹ̀gbẹ́ àtọ̀lọ́lọ́lọ́ àyè kí wọ́n jẹ́ láìlágbára pátápátá yẹ́nyẹ́ láì kò síbi kankan àyè lórí ọ̀rọ̀ ayé mi lórúkọ kan ṣiṣẹ́ tẹ̀wọ́n pátá ní orúkọ Jésù. Àyè kí wọ́n mọ̀ sí lè rántí mi pàápàá àti okòwò kan ṣe láti sọ pé wọ́n lè sọ pé wọ́n lè rí nǹkan kan ṣe mọ́ àyè níbi lórí ayé mi lórúkọ ṣe tẹ̀mí kankan. Bàbá, ní orúkọ Jésù Kristi, nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo ọ̀nà àyè ní gbogbo gbà lóòrèdóòrè àdìbọ̀ wádìí àyè kò sì mọ rí ayé gbogbo tí ọ̀dà gbogbo tó jẹ́ gbogbo tó jẹ́ gbogbo tí jẹ́ ibi tí òfògbọ́ fún ọ̀rẹ́ tí ìṣèfẹ́ ọlọ́yẹn àyè mọ fẹ́ bọ́kọ̀ tí bá tó yà pọ̀ wọ́n ti gbòtìgbò dànù kó nu ayé mi. Àyè mọ fọ́ dànù pátá gbogbo kó nu ayé mi sẹ́. Àyè mọ fa tuntun kó nu ayé mi sẹ́. Àyè kó sì mọ jẹ́ dohun tó pátá kó mọ jẹ́ dohun tẹ́rù pátá kó máa jẹ́ jíjó orun tẹ́rù tẹ́rù pátá tí gbogbo agbára tó fi jọ orúkọ Jésù ayé kó sì mọ jẹ́ mímọ́. Àní ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ nípa ìrìbọn ìwẹ̀ nímọ̀ tó ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni ní gbogbo ojú ayé mi ní gbogbo tí gbogbo agbára tó fi jẹ́ ìmọ̀ ṣe bẹ̀rù ni àní fún ògo àti ògo rẹ kí bẹ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ ìtọ́jà tó lágbára tó lógo jọ tó tóbi jọ èyí tí kò jẹ́ bàjẹ́ láláì, èyí tí kò ní pa láláì, èyí tí kò sí kú láláì, èyí tí kò ní kú láláì, èfún ògo àti ògo rẹ ṣe nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àní ní àwùjọ gbogbo, agbègbè gbogbo, ìjọ gbogbo, àní orílẹ̀-èdè gbogbo, agbolé gbogbo, àti inú ilé mi àti inú ẹbí, inú ará àti ní orílẹ̀-èdè nígun mẹ́rin àgbẹ̀ lórílẹ̀ gbogbo ibi tí ẹsẹ̀ mi àti tẹ̀sẹ̀ mi ò tẹ̀. Olúwa kí bẹ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó ga tó lágbára tó lógo jọ fún ògo àti ògo rẹ ṣe. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ̀nyí àní wọ́n bẹ̀ sí yin orúkọ lógo, àní wọ́n bẹ̀ sí jẹ́ ìgbàlà, àní wọ́n bẹ̀ sí bọ́ nínú ogun tí ogun àti wàhálà èyí tí ìgbà ọ̀tun ni yóò sì mọ jẹ́ báyìí kọ̀ọ̀kan wọn, èyí tí ògo sì mọ jẹ́ tiwọn náà nígbà gbogbo ọjọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Àyè mi kẹ́ wádìí àìkí mọ̀ sí jẹ́ ní tààrí ìkẹyìn sẹ́ ìjọba kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ bọ́mi lọ́wọ́ kí mọ̀ sí jẹ́ àní ajú ọ̀nà tí kì í bọ́ tí kì í kúrò lójú kan lẹ́sẹ̀ àbí akùnrin tó kọ̀ tí kì í bọ́kọ̀ lọ ní ogun àánú rẹ̀ ní ọba ní orúkọ Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni bàbá àìjọ sàbátò wọ́n dá mi láre jẹ́ kí n mọ̀ ìdá láre gbà kí tó wọ́n dé dá láre tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni àìrígbájú ènìyàn gbogbo àti inú gbogbo níbi gbogbo yóò tó bá àti gbogbo nípa oore ọ̀fẹ́ àtànú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ní orúkọ ti Jésù Kristi. Àìnípa àánú, àìnípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ dúró àti ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni bàbá ní orúkọ Jésù Kristi jẹ́ tó wọ́n rí àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere rẹ àti ti ènìyàn gbogbo kí tó àmọ́ ìgbà ju bó ṣe rí gbà lọ, àìkí tó mọ̀ bó ṣe rí gbà lọ, àìkí tó mọ̀ bó ṣe rí gbà lọ. Ayé mi wá kó tó àmọ́ fọ́ lóògbé bó ṣe fọ́ lóògbé lọ. Àìníṣẹ́ ṣe oṣù jọba kó tó àmọ́ fọ́ lóògbé bó ṣe fọ́ lóògbé. Ilé àtọ̀nà kó tó àmọ́ fọ́ lóògbé bó ṣe fọ́ bó ṣe kó tó àmọ́ fọ́ lóògbé bó ṣe fọ́ lóògbé lọ. Ní orúkọ ti Jésù Kristi, ẹ̀rí tó ga tó lógo jọ akótó àmọ́ jẹ́ tèmi jẹ́ tèmi. Àì láti mọ yìnyín, láti mọ gbogbo, láti mọ fọkàn gbọ́. Àìké tó mọ pọ̀ dé èrè àtúgbà tó lógo jọ jẹ́ pé àìníṣẹ́ ju kémi kẹ́ tó ọ̀pọ̀lọpọ̀ àmì ó ti mọ bá mi yọ tí mo gbórúkọ rẹ̀ ga. Bàbá àti bàbá tó fi jọ́ lónìí àní ní ọ̀tún ní ọ̀tún àní kémi kì í ṣe mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ìgbéga tuntun ojoojúmọ́ láì múni àkẹ́dá gẹ́gẹ́ bí ọjọ́ tí yọ ìpọ̀lọ́ agbáta ṣe rí dọ̀tun tuntun pẹ̀lú ògo tuntun ojoojúmọ́. Ògo yìí kó sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run rẹ̀. Ògo ni fún ẹgbẹ́ tí ṣe yìí ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nà mi lójú kò sì mọ́jú pẹ̀lú agbára tó ga jùlọ. Àánú yóò fọ̀hún, àánú ó máa sọ̀rọ̀ lórí ayé rẹ, àánú ó máa sọ̀rọ̀ lórí ayé mi. Bẹ́ẹ̀ ni ayé mi ó sì mọ fọ̀ ní ògo. Gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ àti ìdènà gbogbo, wọ́n sì dohun ègbé, wọ́n ó dohun tílẹ̀ yóò gbé mì. Ṣùgbọ́n láìsí iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run nínú ayé ènìyàn, eré náà yóò tún nira díẹ̀ o. So iná Ẹ̀mí Mímọ́ àtàgbára Ọlọ́run ayé ènìyàn, òun náà yóò túbọ̀ mú kí àánú kó tún wá lágbára sí láti mọ̀ fọ̀ ju bó ṣe fọ̀ lọ. Nígbà tí àánú bá ń fọ̀, tí ó bá sí iná Ẹ̀mí Mímọ́ àtàgbára láti lè mọ ní ìgboyà láti kojú ogun, láti mọ tẹ ogun mọ́lẹ̀. Ọgbọ́n ó ní ẹ kọjá sọ Sátánì àtàríkèrèkè rẹ̀ yóò sì sá. Ṣùgbọ́n láìsí iná Ẹ̀mí àtàgbára, bó ló ṣe fẹ́ ní ìgboyà láti dojúkọ Sátánì àtàríkèrèkè rẹ̀? Ọ̀n pé Sátánì òun yìí mọ́ dúnkokò mọ́ èèyàn ni. Láìsí iná Ẹ̀mí àtàgbára Ọlọ́run nínú ayé ènìyàn, òye ènìyàn kì í ṣí láti mọ òtítọ́ àti òdodo Ọlọ́run ààyè. Láìsí iná Ẹ̀mí àtàgbára Ọlọ́run yẹn, ọmọ gbóhùn Ọlọ́run àìní tó yẹ kó ṣe, ṣùgbọ́n ọmọ kọ̀, ọmọ ṣe kíni, ó sọ pé ó fẹ́ tẹ́ ènìyàn lọ́rùn àbí ó sọ pé ó fẹ́ ṣe bí ènìyàn, bí ẹnìkan ṣe ń ṣe. Ṣùgbọ́n tí iná Ẹ̀mí àtàgbára Ọlọ́run bá kún ayé rẹ, àánú ó máa sọ̀rọ̀ lórí ayé rẹ, wọn ó sì mọ ṣe kíni, ó sì lè mọ gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti mọ mú kí àánú tó ń sọ̀rọ̀ lórí ayé rẹ yẹn kó mọ farahàn. Ìjẹ́ pé ayé rẹ sì mọ fọ̀ nínú ògo. Àwọn tó jẹ́ kí wọ́n ti pasẹ̀ rẹ dìde láti dológo ni, wọ́n sì mọ dìde nípasẹ̀ tiẹ̀ ògo, wọ́n sì mọ yẹ Ọlọ́run lógo. Bí wọ́n sì ti ń yẹ Ọlọ́run lógo, bẹ́ẹ̀ ni wọ́n sì tún mọ pọ̀ sí nínú ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùpà tí ń sagbára, ọ̀yá kọ́rùn mi ní kó sì mọ́ jò láì sinmi àti ní àṣẹ rẹ̀ ní gbogbo ọ̀nà. Ya ju ìwòye àti fojú ẹ mọ̀ jò ní ayé mi ti gbogbo agbára tí sagbára Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ni. Kí tún wájà bó jẹ́ agbára, kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára lọ ní gbogbo ọ̀nà.
Ó yá, àánú Ọlọ́run, ó yá, kó tó àmọ́ sọ̀rọ̀ láì bó ṣe, kó tó àmọ́ fọ̀nà láì bó ṣe, ayé mi kó wá wọnú ògo lọ pátápátá ní gbogbo ọ̀nà. Àní kí gbogbo àwọn tí wọ́n dúró dè mí láti dológo láyé, kí wọ́n bẹ̀rẹ̀ sí dológo báyìí láti ṣe lọ, kí wọ́n wọnú ìrere wọn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè àti orí ìtẹ̀mí mímọ́ àti ìsagbọ́ náà, ẹ̀yà kóòlù mi ní kò sí mọ́ jò lódìdí láìsí mi àti àṣẹ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni kí tó wá jáwájú bó ti dàgbà ní Ọlọ́run pátá ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti òkè àti orí ìtẹ̀mí àti ìsagbọ́ Ọlọ́run àti Jésù Kristi, ẹ̀yà kóòlù mi kò sí mọ́ jò láìsí mi àṣẹ nígbà gbogbo gbogbo wa kí tó jáwájú bó ti dàgbà náà ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo rẹ̀ nígbà gbogbo, ọ̀yà àánú Ọlọ́run àti kó tó àbọ̀ sọ̀rọ̀ lórí ayé bó ṣe rọ, kó tó àbọ̀ sọ̀rọ̀ lórí iṣẹ́ ìṣòjò ìjọba àti nínú iṣẹ́ òyìn nínú bó ṣe bọ́dà bó ṣe fọ̀ lọ. Àìní ògo ya kí wọ́n mọ̀ gbọ́ ayé kọ́ tó fọ̀ lógo kí mọ̀ pọ̀ ní ògo. Àì gbogbo àwọn tí wọ́n á dúró dèbí láti dológo, àìká wọn kí wọ́n wọnú ògo wọn lọ, àìkí wọ́n wọnú ìṣeré lọ, àìkí wọ́n bẹ̀rẹ̀ sí kún fún èrè àtọ́lọ́gà tó lógo jọ, àì láti mọ gbòòrò kan pátá ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà ìdẹ́ mọ́ ọmọ tí ọdún mọ́ owó láti gbogbo agbára àtòkè wá, àì láti mọ ya kọ́ọ̀lù mi lódìdí ní ojú láìsí mi àṣà rẹ̀, ẹ̀yà kọ́ọ̀lù mi lódìdí ojú ẹsẹ̀ tí gbogbo agbára àtòkè àtòkè tẹ̀mí àti agbọ́lọ́ àti ti Jésù Kristi ni. Ẹ̀yà kí jágbá bójú agbára kí tó pọ̀ agbára bó ti pọ̀ agbára. Àní àánú àti àánú Ọlọ́run, ẹ̀yà kó tó àbọ̀ fọ̀, kó tó àbọ̀ sọ̀rọ̀ ayé bó ti sọ̀rọ̀, ẹ̀yà kó tó àbọ̀ fọ̀, kó tó àbọ̀ sọ̀rọ̀ ayé bó ti sọ̀rọ̀. Àní orúkọ Jésù, ayé mi kó tó àbọ̀ fọ̀ ní ògo bó ti sọ̀rọ̀. Iṣẹ́ ìṣọ́ àti òbí, kó tó àbọ̀ fọ̀ togotogo bó ti fọ̀ ní ògo lọ. Àní àwọn tí wọ́n dúró lè láti dológo láyé ni, ẹ̀yà gbogbo kó bẹ̀ sí wọnú ògo wọn lọ. Àìkú wọn ṣe lọ, àìkú wọn sì jẹ́ tó ní ẹ̀rí àtúlògo láti mọ̀ gbọ́ láti mọ̀ fògo fọ́lọ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ kúnnù mi lódìdí mọ́ jù pẹ̀lú agbára tí kò lóǹkà, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n ní gbogbo ọ̀nà kí tó wá jágbá gbó jágbá lọ nínú Ọlọ́run lọ láyé, gẹ́gẹ́ bí a ṣe fi di múlẹ̀ pé Olúwa lolùṣọ́ àgùntàn mi, kì yóò ṣàníyàn, èmi ò tún gbọdọ̀ ṣaláì ní ohun rere kankan mọ́. Ìyẹn pé àánú kó máa sọ̀rọ̀ lórí ayé mi, àánú kó máa sọ̀rọ̀ lórí iṣẹ́ oúnjẹ ọjọ́ àbí lórí iṣẹ́ ìránṣẹ́ àbí lórí bó ti ṣe tèmi pátá. Àní èmi ò tún gbọdọ̀ jẹ́ aláìní ohun rere kankan mọ́. Àní tó àìsàn àní àkùnrin ọ̀sẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí tètè mi ní gbogbo tí ṣe rere pátá. Gbogbo àwọn tó yẹ pé kíni èmi ni wọ́n ń dúró láti dológo láyé, ọ̀yà kí wọ́n bẹ̀ kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn lọ, kí àwọn ẹ̀kún òdẹni tó ní ẹ̀rí láti mọ gbòòrò gàgà láàárọ̀ lọ́sàn-án láìsí mi látàárẹ̀ tó bẹ́ẹ̀ débi kékeré gbogbo àgbáyé wọ́n bẹ̀ sí mí tìtì fún ìyìn lógo Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ya kóòlù mi lódìdí kò sì mọ̀jú pẹ̀lú agbára tó ga tó tóbi jọ, èyí tí ṣe agbára Ọlọ́run alààyè rẹ̀ àti ti Jésù Kristi rẹ̀. Ya ju tàtúrà kí tó wá jára gbàgbó jára gbà kí tó pọ̀ ní agbára Ọlọ́run gbòòsì pọ̀ lágbára ní orúkọ Jésù Kristi náà ṣe àánú tó ga tó lẹ́gbẹ́ tó lè rú dóònù rẹ̀ tí ṣe àtòkè àtòkè tí àánú Ọlọ́run ni. Ya àìkó tó àbọ̀ fọ́ kó tó àbọ̀ sọ̀rọ̀ lórí ayé bó sọ̀rọ̀ rẹ̀, kó tó àbọ̀ sọ̀rọ̀ lórí iṣẹ́ bó sọ̀rọ̀ lọ, àkó tó àbọ̀ sọ̀rọ̀ lórí bó ṣe bó sọ̀rọ̀ lọ. Àìní orúkọ Jésù ní ó ṣẹ̀ṣẹ̀ àti pèmí àti fàmí àkó tó àbọ̀ sọ̀rọ̀ bó sọ̀rọ̀. Àìní ògo tó yá kí lágbẹ̀ẹ́ sí fún àní àìláì àti láíláí gẹ́gẹ́ bá ti kọjọ ìmúlẹ̀ ìgbésẹ̀ olúwa ló sẹ́mi kí ó ṣe àìkí mọ̀ sí já láì ní oríire kankan mọ́. Àìní tó àìṣẹ́ kà ní àkọ́kọ́ oríire ya pé bẹ̀rẹ̀ sí ní báyìí. Àìní tó àìṣẹ́ kà ní oríire kí bẹ̀rẹ̀ sí ní báyìí. Àìtó bẹ̀rẹ̀ wípé àìní ògo tó ga tó lè àìní kí bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ṣàtúnṣe àìní ògo tó ga tó lè kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ sẹ́ àìní gbogbo rẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀nà. Àìtó bẹ̀rẹ̀ wípé àìní gbogbo àwọn tí wọ́n tẹ́ kékeré àìní wọ́n dúró dèbẹ̀ àìní láti ṣeré láti lógo rẹ̀ àìkú bẹ̀ wọnú ògo àṣírí wọn pátá, àìkú wọnú ògo àṣírí wọn pátá, wọ́n wọnú ògo àṣírí wọn pátá. Àìní ẹ̀rírí àtúlògo yọ ẹ̀kọ́ gbẹ̀nu wọn láti mọ yóò lògo láti mọ gbólú aga tó bẹ̀ jẹ́ pé gbogbo ayé àyọ̀ bẹ̀rẹ̀ sí bí tìtì àìní fún yìí lógo Ọlọ́run, gbogbo ayé bẹ̀rẹ̀ sí bí tìtì àìní fún gbígbé Ọlọ́run ga ni, àìní gbogbo ayé bẹ̀rẹ̀ sí bí tìtì àìní kíkọ́ ọyọ́ pàṣẹ ògo sí Ọlọ́run láì fi gbogbo ní orúkọ Jésù Kristi lẹ́sẹ̀. Èyí dẹ̀ mọ̀ ya kún ayé mi lódìdí, èyí dẹ̀ mọ̀ ya kún ayé mi lódìdí. Ya ju gbogbo agbára tí wọ́n mọ̀ ojú olú ayé mi sẹ́, ya kí tó agbára ojú bójú agbára kí tó pọ̀ dágbára bó ti wọ́n lọ. Ya àánú Ọlọ́run kó tó àbọ̀ fọ̀ kó tó àbọ̀ sọ̀rọ̀ ẹ̀ bó sọ̀rọ̀ kó tó àbọ̀ sọ̀rọ̀ sí ọjọ́ mi ó ṣe sọ̀rọ̀ lọ ní gbogbo ọ̀nà sẹ́ àní kó tó àbọ̀ sọ̀rọ̀ kó tó àbọ̀ sọ̀rọ̀ lọ ayé mi ní iṣẹ́ ọjọ́ mi gbogbo tí ṣe ọjọ́ gbogbo ṣe wákàtí mo sọ̀rọ̀ lọ gbogbo orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà. Ya àní akin tó máa jẹ́ akin tó máa jẹ́ ni tó ní àní tó àìṣe pàdé àkùnrin dà sílẹ̀ àní àní àkùnrin lọ́pọ̀lọpọ̀ tó bí pé kí ni gbogbo àwọn tó yẹ kó ti pàṣẹ mi jẹ tí wọ́n dùn láti dìde láti lógun rẹ̀ àkùnrin bẹ̀ ti dé kí wọ́n sì wọnú kí wọ́n sì fọ̀nù ògo ní orúkọ ti Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà kúnnù mi lódìdí kó sì mọ̀ jù pẹ̀lú agbára tí kò ṣe é ròyìn tán, ètí sí agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Kí tó wá jágra bó ti jágra, kí tó pọ̀ ní agbára bó ṣe pọ̀ ní agbára Ọlọ́run lọ. Mo ní àánú Ọlọ́run alààyè ju bí mo ṣe lérò àti bó ṣe fojú sọ̀nà lọ, kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ayé mi, kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi, lórí gbogbo tí sì tẹ̀ pápátá, ayé àtàwọn ọmọ àti ilé àtọ̀nà wa gbogbo. Ó Nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lè kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀, iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀, iṣẹ́ ìránṣẹ́ àṣejọ mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀, aya àtàwọn mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀. Gbogbo àwọn tó jẹ́ pé kí ni èmi ni wọ́n ń dúró láti ṣe rere láyé, tó pé nípasẹ̀ tèmi lọ́tún ni wọ́n dológo láyé, wọ́n ti rí ya kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn lọ. Èrè tí ò lẹ́gbẹ́ tí ò tó lógo jùlọ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí káàkiri igun mẹ́rin àgbáláyé ayé nínú ayé ẹnì kọ̀ọ̀kan, èyí tí gbogbo ayé yóò sì bẹ̀rẹ̀ sí wárìrì fún ìyìn lógo àti ìgbé Ọlọ́run ga àti orin ọpẹ́ àti orin ìṣe Ọlọ́run. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtìkà tó tẹ̀mí wá ní, èyí tí ń ṣe agbára Ọlọ́run alààyè ni àti ti Jésù Kristi, ẹ̀yà kó lò mí lójijì, ẹ̀yà bòjú láì lójijì, ẹ̀yà kó mi lójijì, ẹ̀yà bòjú láì lójijì ní orúkọ Jésù Kristi. Pátápátá kí tún jẹ́ agbára bó jẹ́ agbára náà, kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára, kí tún jẹ́ agbára bó ti kí tún pọ̀ ní agbára bó ti pọ̀ ní agbára náà ní orúkọ ti Jésù Kristi. Àní àánú Ọlọ́run alààyè ni ẹ̀yà kó tó àbọ̀ sọ̀rọ̀ ayé bó ṣe sọ̀rọ̀ lọ, àyè ju wòye, ju fojúsùn àti ìrètí mi lọ. Àánú Ọlọ́run alààyè kó tó àbọ̀ sọ̀rọ̀ ní ayé mi, kó àbọ̀ sọ̀rọ̀ ní iṣẹ́ ìránṣẹ́ mi, kó àbọ̀ sọ̀rọ̀ ní iṣẹ́ ìjọ mi, kó mọ̀ sọ̀rọ̀ àní wo ṣe tẹ pátá ju ẹyẹ àtàwọn ọmọ mi pátá ju àti wá ní òru bó ṣe wòye àti fojúsùn ní orúkọ Jésù Kristi. Àìní ògo tó ga tẹ́lẹ̀ tó lọ àgbẹ̀bẹ̀ tí mo fọ iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ, iṣẹ́ ìránṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ, oríire gbogbo àìní tó àìsàn kàní kọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti tèmi sẹ́, àìróore gbogbo àìní tó àìsàn kàní kọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, àṣẹ rẹ̀ gbogbo òní àìní tó àìsàn kàní oríire kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, tó bẹ́ẹ̀ débi pé kí àní gbogbo àwọn tí àti tí orí wọn dá mi àyè láti ṣe pé láti dológo láyé ni, ẹ̀yà kí gbogbo wọn kí wọ́n wọnú ògo wọn lọ, àìgbọ́n kí wọ́n wọnú ìṣeré wọn lọ, àìlọ́pọ̀lọpọ̀ débi kí àní orin ọpẹ́ àti orin ìyìn, àyè ìyìn lógo, àìsí Ọlọ́run alààyè sí Jésù Kristi ni yóò bẹ̀rẹ̀ sí gba gbogbo ayé kan, tó bẹ̀rẹ̀ sí pé àní gbogbo ayé yóò sì mọ wá rere, yóò sì mọ tètè àní fún àwọn èrè tó lógo tó ga jùlọ sẹ́, àní láti fún àwọn orin ọpẹ́, àwọn orin tó lógo tó ga jùlọ sẹ́, àìjẹ́ pé àwọn ọ̀run gbogbo àní yóò tún mọ darapọ̀ mọ́ wọn, àní yóò tún mọ darapọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa nínú ayé ní òru láti mọ yé láti mọ gbólóhùn aga ní orúkọ Jésù. Ìdẹ́ ìmọ̀ kún ayé mi lódìdí, mọ òjò lódìdí, kún ayé mi lódìdí, ẹ̀yà mọ òjò lódìdí, ẹ̀yà kún ayé mi lódìdí, ẹ̀yà mọ òjò lódìdí, tí gbogbo agbára tó ga tó tẹ̀ bá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo rẹ̀, àrùkó tó àbọ̀ fọ̀rọ̀ láyé, kó tó mọ̀ sọ̀rọ̀ ayé mi sẹ́, àìkó tó mọ̀ jọ́ kí wájà wá bójú agbọ́n lọ, àìní gbogbo rẹ̀, àìkí wá bọ̀ tún ògùn mọ́dọ̀gùn nígbà gbogbo kí gbogbo àwọn tó yẹ kó ti pàṣẹ méjì jẹ́ àìláti tí wọ́n dóde láti dológun láyé nípasẹ̀ ògo mi, àìkú bẹ̀ sí wọnú ògo, kí wọ́n sì wọnú ìṣèlú ògo kó sì mọ̀ jẹ́ ti Ọlọ́run alààyè nígbà gbogbo ẹ̀rí àìmí kó tó àpọ̀ sí kó tó àtẹ bó sí tayọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àtagbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lè wọn. Bẹ́ẹ̀ ni mo tún jálágbá sí ní ọ̀tún ní Ọlọ́run ju ti àtẹ̀yìnwá lọ. Àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ayé mi pátápátá ní gbogbo ọ̀nà ju ìwòye àti ìfojúsùn mi lọ. Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ ojú ọjọ́ mi, nínú ìdáwọ́lé mi, nínú ayé àwọn ọmọ mi. Gbogbo ìdíwọ́ ìdènà gbogbo pátápátá, ó yá kí wọ́n gbé dànù, kí wọ́n ṣègbè dànù, kí wọ́n dìje fúnlẹ̀ pátápátá, kí wọ́n di òkú kúrò lórí àlàyé. Nínú ògo tó ga yọ kí n bẹ̀rẹ̀ sí ní fọ́n. Iṣẹ́ ìránṣẹ́ ìṣojú mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́n. Ayé àtàwọn ọmọ mi kó bẹ̀rẹ̀ sí ní fọ́n nínú ògo. Gbogbo iṣẹ́ tẹ̀kọ́ bẹ̀rẹ̀ fún gbogbo àwọn èyí tí Ọlọ́run ti torí wọn dá mi sínú ayé láti dológo láyé, kí wọ́n wọnú àti ṣe rere wọn lọ. Ẹ̀rí ayọ̀ tó lógo jùlọ, ó yá kó gba ayé kan láti mọ yọ́lógo débi pé àwọn ọ̀run wọ́n bẹ̀rẹ̀ sí àní gbogbo nínú ògo tó ga kí n bẹ̀rẹ̀ sí ní fọ́n ju bó ti fọ́n lọ. Òrìrán ní pátá gbogbo pẹ̀lú ògo tó ga bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Porúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Àìní gbogbo ọ̀nà, àìní ju ìwòye àti ìfojúsùn àti ìrètí mi lọ́sẹ̀. Àìní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára ó kún ayé mi, ó sì ń jó láìsí mẹ́sẹ̀ tí gbogbo àtòkè wa. Iná Ẹ̀mí Mímọ́ ó kún ayé mi, ó sì ń jó pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lè wà láti wà láti jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àánú Ọlọ́run ó bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi. Àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sọ̀rọ̀ lórí iṣẹ́ ìṣojú ọjọ́ mi, lórí ilé mi, lórí ọ̀nà gbogbo, gbogbo ṣiṣẹ́ ìyàtà ọmọ mi sẹ́pátá ní orúkọ ti Jésù Kristi. Àìní ògo tó ga jù, àìní mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Àìní ògo tó ga, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbiná. Nínú ògo tó ga, mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Oríire àìgbó pátá, àìní orúkọ Jésù ní àìtó àìsàn ẹ̀yà ó bẹ̀rẹ̀ sí jìnnà fún mi láti mọ̀ sí bẹ́ẹ̀. Gbogbo rẹ̀ pátá pẹ̀lú àìtó ògo tó ga tó lè kọjá, àìní ó bẹ̀rẹ̀ sí jíṣẹ́ fún nípa agbára àṣọ dáàbò tó lè lọ́pọ̀lọpọ̀ ṣe. Àìní ògo tó àìní mo bẹ̀rẹ̀ sí ní tayọ, mo bẹ̀rẹ̀ sí ní kìí ṣe. Àìtó bẹ́ẹ̀ ni pé kí ni àní gbogbo àwọn tí wọ́n dúró dè mí láti dúró ògo tó pé àní torí tí wọ́n lọ́ọ́ fi ṣe, àná wọ́n wọnú ògo wọn lọ́ba ní orúkọ Jésù Kristi. Àní wọ́n wọnú ìṣìnà bá ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ilẹ̀kùn ogun ilẹ̀kùn ó ṣí fẹ́nìkan ní orúkọ Jésù. Ẹ̀rí àìtó ògo tó kọjá, àní ọgbà ẹnu wọn, àní láti mọ gbólúwa ga, láti mọ ròyìn títóbi àtàgbà Ọlọ́run alààyè, àní láti mọ kọ́ orí ògo ẹ̀yìn sọ́lọ́run pátá ní orúkọ Jésù Kristi. Àní iná ẹ̀mí àtàgbà ó kún ayé mi, ó sì ń jó pàgbà tó dàgbà tó lè tó dàgbà ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni àní mo já agbádọ́ ọjà sọ ní pátá ní orúkọ Jésù Kristi. Àní iná Ẹ̀mí Mímọ́ ó kún ayé mi, ó sì jó lẹ́nu pátá. Bẹ́ẹ̀ ni àní ògo àánú bẹ́ẹ̀ sì fọ̀ lórí ayé mi pátá ju òye mi àti fojúsùn mi lọ. Àánú bẹ́ẹ̀ sì fọ̀ lórí ayé mi ju òye àti fojúsùn mi lọ. Bẹ́ẹ̀ ni àánú bẹ́ẹ̀ sì fọ̀ lórí iṣẹ́ ìṣòjọ́ Dápá àti gbogbo ìṣòro nínú ògo tó wà, mo bẹ̀rẹ̀ sí ní gbìnlẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí, àní orí gbogbo pẹ̀lú àní pẹ̀lú ògo tó wà, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún wa dáàni gbogbo àwọn tó yẹ kí mo ti pàṣẹ mi di ológo láyé, àní mo bẹ̀rẹ̀ wọ́n wọnú ògo àṣírí wọn lọ. Ẹ̀rí àwọn ó sì kún ẹnu wọn ní pátá láti mọ ògo tó gbà, àní orí ògo ó sì gba gbogbo ayé kan, àní láti mọ gbogbo ayé pátá ní orúkọ Jésù àti gbogbo oúnjẹ tó lọ́wọ́ aláì láì àtìlẹ́yìn mi kì yóò wà lẹ́mọ̀ tó pé àánú fún ó sọ̀rọ̀ ayé mi, àní ó sì lórí iṣẹ́ tó jọ mi àfi rere gbogbo ìdíwọ́ àní gbogbo ìdènà, gbogbo àtàkùn, gbogbo tí ń ṣe ìnira gbogbo pátá, ilẹ̀ dànù gbogbo wọn pátá, gbogbo wọn di òkú láyé, àní gbogbo tó ń gbégbé dànù kúrò láyé, ògo sì jẹ́ sọ̀rọ̀ láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí ó ń jùlọ ẹ̀mí tí gbogbo agbára àti ìkà torí tẹ̀mí mọ́ wà ní gbogbo ọ̀nà. Ní èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di èyí àpáta ìdìgbòlù láti mọ lòlúlú tí ń lọ̀ lúlú tí ń lọ̀ lúlú. Mo di iná àtàjọrò tí ń jórun térútérú. Mo di àpáta ìdìgbòlù tí ń lọ̀ lúlú. Mo di iná àti àrá ajónirun tí ń jórun térútérú. Àní mo di àpáta ìdìgbòlù tó jẹ́ pé kì yóò sí ẹnìkan àbí ohun kan tí yóò kọlù tí yóò lè fọ́ tútù. Nípa gbígbé ní Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Láti àkókò yìí lọ, àní mi ò ṣe dádúró, mi ò ṣe dílé ọmọ. Àánú Ọlọ́run fọ̀ nínú ayé mi, nínú ògo tó wà mo bẹ̀rẹ̀ sí ní fọ̀. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ìgbìmọ̀, gbogbo èyí yòówù kó wù kó jẹ́ tó bá tún dúró, tó bá wà lójú ọ̀nà báyìí, ó di kíkọlù, ó di lílọ̀ lúlú, ó di jíjó térútérú fún mi. Èyíkéyìí tó bá wá kọlù mi, ó di fífọ́ tútù láì ní àtúnṣe kankan. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àìtọ́ga tí ó lè gbẹ́ tó lójú wọn. Iná ẹ̀mí mímọ́ àti agbára ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tí ó lè gbẹ́ tó lójú wọn, tó nàkàwé tó nàfíjọ tí ó ṣe agbára àti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni mo jẹ́ lápá pátá nínú Ọlọ́run alààyè, àní mo jẹ́ aṣojú ṣẹ́gun ní Ọlọ́run, àní mo tún pọ̀ sí agbára pátá ní ọjọ́ àti máa lọ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Àní nípa ìgbé nínú, nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta ìdìgbòlù, èyí àti kọlù àti tó lọ̀ lúlù, àní mo di iná àti àjò lúlù, èyí tó jó térútérú ni. Bẹ́ẹ̀ ni àní mo di àpáta ìdìgbòlù, èyí jẹ́ pé àní ohun kó wà bẹ́ẹ̀ ni kẹ́ni tó bá kọlù bẹ́ẹ̀, àní afọ́ tuntun láì ní aṣọ kankan. Láti àkókò ní orúkọ ti Jésù Kristi, ohun gbogbo pátápátá èyí tó bá tún dúró lọ́jọ́ ọ̀dọ̀ mi, àní ní ibi ní búburú ní àdára ni, àní mo ti sẹ́tà àti ọmọ kòkó ni, àní fún ìjọba àbíjẹ àti àtàkùn orí àti ṣeré àti rógòlù ayé mi sẹ́ pátápátá, àní ó di kọlù báyìí, ó di lọ́lú fún mi pátá, ó di jóru tóru fún mi pátá láì sí àánú kankan ní orúkọ ti Jésù Kristi. Àní ó di kọlù, ó di lọ́lú, ó di jóru fún mi pátá, àní gbogbo tí ṣe ń kọ̀ yòówù kò wù kó jẹ́, agbá yòówù kò wù jẹ́, ẹni yòówù kò wù kó jẹ́, àní tó bá tún dúró lójú ọ̀nà mi, àti tó bá tún wà lójú ọ̀nà mi, àní fún ìjìwà àbíjẹ àbí àtakò àbí fún ìṣeré àti gbígbà àti rógò àbí oríire mi pátápátá, àní ní orúkọ Jésù Kristi, àní fún àánú Ọlọ́run tó fọ ayé mi sẹ́ tó láti mi tó kọjá òye mi lọ, àní gbogbo ó di kọlù, ó di lọ́lú, ó di jóru tóru fún pátá, èyí kẹ́tọ́ bá kọlù báyìí, ó di fọ́ tuntun láì ní àṣẹ kankan ní orúkọ Jésù Kristi. Ògo yìí sì jẹ́ tó náà pátá, nítorí pé mo kún fún ẹ̀mí àtàgbọ́ náà, ògo sì mọ̀ jẹ́ tó náà yà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ní ìdánilójú àti ìgbàgbọ́ pé ò ń gbàdúrà sọ pé èmi ò ní àǹfààní àti lè máa sọ pé gbà dáadáa. Ètò pé bí òun ṣe ń gbọ́ lèmi náà ṣe ń gbọ́. So èmi ò wá lè máa dúró lórí pé gbà dáadáa níwọ̀n bá tí èmi gangan fúnra mi tí mo sì mọ̀ pé àdúrà yẹn kò yọ mi gangan sílẹ̀. So láì pé lórí gbà dáadáa ni ló dúró dè, mò ń worry, fọkànbalẹ̀. Jẹ́ ká ṣetán. Nígbà tá a bá ṣetán lẹ́yìn ìsìn, lẹ́yìn ilégbèé, màá mọ̀ sọ fún ọ pé kí ni o, gbà dáadáa. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè tí gbogbo agbára àti àti sagbára àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni mò ń pọ̀ ní agbára àti ilé ìmọ̀ ọ̀tún ní ojoojúmọ́, mo tún wá jágbá náà ìjà tí wọ́n lọ. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti agbára ó kún ayé mi, ó sì ń jó láti mi lásàrẹ̀. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di ẹ̀rù èyí tó ń gbé ẹ̀rù gbogbo mi. Mo di jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ohunkóhun agbára bí ìjọba gbìmọ̀ kò tún sí láti yọ mi lẹ́nu mọ́, àbí ní mi àbí takò mi, àbí dí mi lọ́wọ́, àbí dí mi lọ́nà láti ṣe rere mọ́, láti mọ mú àánú Ọlọ́run fọ̀ nínú ayé mi mọ́. Èyíkéyìí tó bá wá ṣèṣì farahàn láti dán wò, kì í ṣe pé tó dán wò tó gbégbé sọ, èyí tó ṣèṣì láti dán wò lásán, yá ó di gbígbẹ dànù tí gbogbo tí gbogbo, ó di òkú pátápátá yẹ́nyẹ́ àti ilé àtọ̀ àti gbogbo agbára pátápátá láì sí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Kristi ó pátápátá àti gbogbo agbára àti kàtórí tẹ̀mí àti agbára Ọlọ́run àti ti Jésù Kristi rẹ̀. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tó lóde wọn. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àní ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó lóde wọn tí agbára Ọlọ́run àti ti Jésù Kristi rẹ̀. Àní mo kún fún iná ẹ̀mí mímọ́ pátá àti gbogbo agbára àti agbára Ọlọ́run àti Jésù Kristi rẹ̀. Ó ń ṣòro àbí láìsí mẹ́ta àti gbogbo agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ ní ọ̀tún. Àní mo tún jẹ́ agbára ọ̀tún, mo tún pọ̀ ní agbára ọ̀tún, mo tún jẹ́ agbára ọ̀tún, mo tún pọ̀ ní agbára ọ̀tún ní orúkọ ti Jésù Kristi. Àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Ẹ̀yà mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo ọ̀nà pátápátá, àìní mo di àkìjọlọ́nà, àkìdílọ́wọ́, àkìdínà, àkìtakò, àkìjẹ, àkìdélọ́nà láti ṣe, láti mọ fọ̀lọ́gọ́, láti mọ gbìlẹ̀ lógo, àìní láti mọ làlùyọ. Ó sọ pé àánú fọ, ó sọ̀rọ̀ ayé mi ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ gbogbo ṣe wọ́n pátá nínú ògo tó wà gbogbo ẹ̀sìn ní fún gbogbo ìjọba àti agbára àbí ẹ̀bí kẹ́mi àbí ìgbìmọ̀ kí wọ́n yóò kó wò. Àìní sọ pé tó bá ṣe o, àsìkò tó bá dàn wò lásán, àìní fún ìyẹn láti fún ìyẹn àbí ní àbí jìwà àbí jìnnà àbí àtakò fún láti rere ó di gbígbé dànù, àní ó ṣòfò dànù, àní ó di gbígbé dànù, ó di ṣòfò dànù, ó di gbígbé dànù láìsí àánú kankan. Ó yá gbogbo gbé dànù, àní ó di òkú lọ́ra ìpátá àti ilé àtúnú àtàgbára èyíkéyìí ó wò, àní tó bá dàn wò láti mọ jẹ́ ìyọnu àbí ní àbí jìwà àbí àtakò fún iṣẹ́ ó pátápátá, àní ó di gbogbo gbé dànù, àní ó di gbígbé dànù, àní ó di ohun gbígbé dànù, ó di ohun jíjó pátá, ó di ohun òkú lọ́ra ní orúkọ Jésù àti ilé àtúnú àti gbogbo agbára pátá ní orúkọ Jésù Kristi. Àní mi ò ṣe jáde, mi ò ṣe mi ò ṣe nira mọ́sẹ̀, àní nípa agbára àti ilé ìgbóná tó ń jòdò ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìtọ́ pé èmi ní Jésù Kristi, Jésù Kristi Ọlọ́run ni. Àní mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, àní àánú tó ga tó gbẹ tó lè gbẹ sànú ọbẹ̀ sí fọ̀nù ayé mi sẹ́, àní ó fọ̀nù sẹ̀sọ́ ìjọ mi sẹ́, èmi ò ṣe jáde, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe ọlọ́dún mọ́, èmi ò ṣe ní àmọ́ ẹnikẹ́ni àbágbá ìgbà bíjọba yóò kó tó máa dánwò sẹ́, àní lẹ́yìn tó bá ṣe òṣùpá, àní tó bá dánwò ni, èyí sọ pé tó bá gbégbé, àní tó bá dánwò lásán, àní gbígbẹ àgbẹ̀dànù, àní sọfọ asọ́fò dànù, àní kókó akúdànù àti ilé àti gbogbo agbára rẹ̀, èdè ègún ó jẹ́ pé àní ó sì fìdí múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àní tó gbé kíni, àní mo jẹ́ mo jí jìnnìjìnnì nínú Ọlọ́run àti Jésù Kristi, èyí tó ń gbẹ̀rù gbogbo àti jìnnì gbogbo mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sọ wọn pé àti ń jáde nínú oṣù keje, àwọn wọnú oṣù kẹjọ lọ. Ọdún náà parí lọ díẹ̀díẹ̀ nìyẹn o. Sọ wọn pé bọ́sùn bá sì ń parí lọ, bẹ́ẹ̀ náà ni Sátánì àti ìjọba òkùnkùn àwọn náà wọ́n mọ́ sagbó pàtàgbọ́n láti rí pé àwọn já ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bọ́, wọ́n sì bà ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́. So má túra lẹ̀, múra sí àdúrà láì sinmi àti lásàrẹ̀ láti rí wípé kí ni gbogbo wọn, wọ́n di ohun àtẹ̀pátá àtẹ̀gbẹ́ ní àtẹlẹsẹ̀ rẹ̀. Gbogbo náà wípé orógo rẹ lò. Má ṣe kí ni o, má túra lẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ìtọ́ga tí ò lẹ́gbẹ́ tó lójú wọn. Ó ń jònú ayé mi ti gbogbo agbára àtùkà tó tẹ̀mí àti ṣètò Ọlọ́run àti ti Jésù Kristi ni. Mo di alágbára pátápátá nínú Ọlọ́run láì kò síbi kankan. Mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run pátápátá ju tàtẹ̀ wá lọ ní orúkọ ti Jésù Kristi. Àánú tí ọ̀lẹ́gbẹ́ tó ga tó lójú jọ, àní ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ayé mi, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí iṣẹ́ ìṣòjòjọ́ mi, lórí gbogbo tí ṣe pápátá, gbogbo tí ṣe ògo mi, ó yá, mo gbà padà. Gbogbo tí ṣe ògo mi, ó tẹ̀ mí lọ padà. Gbogbo tí ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí dínú nǹkan pátá. Gbogbo tí ń ṣe àwọn òkú lọ́jọ́ pẹ̀ pátá, gbogbo ẹ̀ ó di dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo tí ń ṣe ògo àwọn ará ìgbàanì nínú ran mi gbogbo tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni, èyí tí ń ṣe ògo mi nínú rẹ̀ bàbá òjijì padà fún mi. Ètò pàtí kọ́ nípa tèmi pé èmi ò ní ṣaláìní, bẹ́ẹ̀ ni aago mi kún àkúnwọ́ sílẹ̀, àní tó àìsẹ́kù ni ó sì kún, bẹ́ẹ̀ ni ire àtàyọ̀ ọmọ tòmílẹ́yìn gbogbo wọn, àní òjijì gbà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí dínú fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura láì múni àkàkà dání. Bẹ́ẹ̀ ni kò sì sí agbára ìjọba kan tó tún lè ṣe àtakò kankan fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè ìtọ́ka tó tóbi jùlọ, àní ó sì jó ojú ayé mi tí gbogbo agbára tó ga tó lè gbọ́ tó dojú wọn, àní orúkọ ti Jésù Kristi, àní iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, àní tí gbogbo agbára tó ga tó lè gbọ́ àti Jésù Kristi ni ó kún ayé mi, ó sì jó tagbátagbá tàkàtà ṣe tó ga tó tóbi tó lè tí kò dápẹ́ tí kò lè kú láláyè, àní tó mọ̀ pọ̀ sínú ojoojúmọ́ ni, àti tí agbára agbára àti àṣẹ Ọlọ́run ti Jésù Kristi ni. Àní bẹ́ẹ̀ ni mo dá pátá jọ ọjà tí wọn lọ, mo tún pọ̀ sínú agbára pátá àti wọn lọ, gbogbo tí ṣe ògo mi pátá ní orúkọ ti Jésù Kristi, àní odi wíwà pátá, gbogbo tí ṣe ògo pátá, àní ọbẹ̀ sí tẹ̀mí lọ pátá, àní gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe ògo pátá, àní láì kò sí gbogbo, àní ó tẹ̀mí lọ pátá, ní odi wíwà pátá, àní gbogbo tí ṣe àwọn òkú lọ pátá, gbogbo odi dápa fún mi tẹ̀lé tẹ̀lé, àní gbogbo tí ṣe ògo àwọn aráàgbàtọ́ ẹ̀kún wòlò tí wòlò tí wọ́n fi kún ti sára àwọn rere gbogbo ni, èyí tí sára àwọn ògo mi gbogbo, ọ̀ní odi dá odi gbígbà padà fún pátá ní orúkọ Jésù Kristi. Àánú Ọlọ́run àní lọ́pọ̀lọpọ̀ ọbẹ̀ sí fún olórí ayé mi lóṣèṣ ojú mi, àní gbogbo àwọn ògo wọ̀nyí ó dá ọbẹ̀ sí jílò fún mi nípa agbára Ọlọ́run alààyè, àní nípa oore ọ̀fẹ́ àtàdúrà nínú ayọ̀, Àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtàgbára Ọlọ́run ní orúkọ tí gbogbo àwọn ògo yìí ó bẹ̀rẹ̀ sí di ilé òfin pátá. Àní tó bẹ̀ jẹ́ kò ṣẹ́gun tó àti kọ́ nípa tèmi pé àní Olúwa ló ṣẹ́gun tèmi kì yóò ṣaláìní. Bẹ́ẹ̀ ni àní tẹ́sí fi níwájú lójú àwọn tàbí àgọ́ bí sùkú àkùnwọ̀sẹ̀ nítòótọ́ ìrì àtà yóò sùnmọ̀ tó lójú gbogbo ìmọ̀ sùnmọ̀ gbogbo alẹ́ àní àyè tó ṣe kọ̀ àní mo bẹ̀rẹ̀ sí lógo nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo wọ̀nyí lò láì mú ní àkàndá dání. Àní ìrírí ayọ̀ tó kò ògo tó gòjọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún mi sẹ́. Àní mo sì fi ẹnu ògo lọ. Gbogbo àwọn tó bá yẹ kó tí máa ṣe tèmi náà dìde sẹ́, àní ó bẹ̀ dúró gbàlẹ́. Àní gbogbo wọn pátá wọn wọnú ògo àṣírí wọn lọ. Àní wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ ògo, wọ́n wọnú àṣírí wọn lọ. Àní wọ́n bẹ̀rẹ̀ sí fọ́ ògo sẹ́ ní orúkọ Jésù sí. Àní ìrírí tó lógo jùlọ ẹ̀yà ọbẹ̀ sí gba iye kan àní láti mọ yọlọ́gò lẹ́nu gbogbo ọkàn àwọn wọ̀nyí àti ètèmi gan pápá. Orin ògo àti orin ọpẹ́ sí Ọlọ́run àti ìrírí ògo láti mọ yọlọ́gò kan ọgbà gbogbo ayé kan sẹ́ ní orúkọ Jésù Kristi. Ògo sì jẹ́ tọ́lọ́, yóò sì mọ jẹ́ tọ́lọ́ láì àti láì ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Ó ń jò nínú ayé mi tí gbogbo agbára tó ga tí ò lẹ́gbẹ́ tó lòdì wọn. Èyí tí ń ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni, àní àánú Ọlọ́run alààyè ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòṣì ọjọ́ ló gbé ṣe pátá ju ìwòye àti ìfojúsùn àti ìrètí mi lọ. Ní gbogbo ọ̀nà, ìkórè ayọ̀ tó lógo jùlọ, tó ga jùlọ, tó tóbi jùlọ, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo, ìbùkún Ọlọ́run alààyè, àní tó àìṣẹ́kù àní àkùnrin, mo bẹ̀rẹ̀ sí kó wọn báyìí. Ó di kókó fún mi báyìí, tó bẹ́ẹ̀ jẹ́ pé ààyè kò sí láti gbà. Ògo tẹ́nikẹ́ni ò rò rí, ògo tójú ò rí rí, ògo tétí ò gbọ́ rí, ògo tẹ́nikẹ́ni ò ròyìn rẹ̀ rí ní ti tèmi báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Gbogbo tí ń ṣe ògo tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi láti ròyìn, gbogbo ọ̀nà, gbogbo àwọn ògo yìí, ó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo rere tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni láti ṣe nínú ìran mi lọ́pọ̀lọpọ̀, gbogbo àwọn rere bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Gbogbo àṣeyọrí tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni nínú ìran mi láti máa ṣe ní gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí àwọn àṣeyọrí báyìí. Àní gbogbo àní ìgbéga tí wọn ò fààyè gbẹ́nikẹ́ni láti mọ nínú ìran, àní gbogbo ọ̀nà bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga yìí. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní nípasẹ̀ tèmi náà, wọ́n wọnú ògo tiwọn náà lọ, wọ́n wọnú ìṣeré wọn lọ, àní wọ́n wọnú èrè wọn lọ, àní wọ́n sì bẹ̀rẹ̀ sí dẹni tí ó kọrin ògo orin yìí sí Ọlọ́run láì sinmi àti láti tọ̀sán tòru. Fi ìtara gbàdúrà ìporúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè. Ó ń jòlú ayé mi láì sinmi àti gbogbo agbára tó ga tó tóbi ọtí láì tó lẹ́gbẹ́ tó lójú wọn. Èyí tí ń ṣe agbára Ọlọ́run àti ti Jésù Kristi ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní mo di agbára náà tàtún wa lọ, mo tún wá pọ̀ sínú agbára tàtún wa lọ, mo di agbára náà padà tàtún wa lọ, mo tún pọ̀ sínú agbára náà tàtún wa lọ. Àánú tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ti ṣàánú Ọlọ́run alààyè ju ìwòye àti ìfojúsùn àwọn fọ̀nù ayé mi, ó sọ̀rọ̀ lórí ayé mi, ó sọ̀rọ̀ lórí iṣẹ́ ìṣòro ọjọ́ mi, àní ó ń fọ́ lórí gbogbo iṣẹ́ tí wọ́n bá dá ní orúkọ Jésù ní rere ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó dojú wọn ṣe, àti gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ tó tóbi tó ga tó kún fún ìbùkún àti ògo àti ìgbéga ṣọlọ́run rẹ̀, gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ tí kò ní àfijọ́, tí kò ní àfijọ́ ni, èyí tó kún fún ògo, èyí tó kún fún ọlá, tó kún fún ìbùkún, tó kún ìgbéga, tó ń ṣe ní gbogbo àti ìbùkún láti àní mo bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní àní tó àìníṣẹ́kù àní àkùnṣe àìtọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà. Àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí ní kó àwọn kórè ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ ní orúkọ Jésù. Àti tó bẹ̀ jẹ́ kò sí ẹ̀bà èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo ayọ̀ àti fàjìgbé àti ìbùkún tó bẹ̀ jẹ́ àyè kò sí ẹ̀bà ní orúkọ Jésù Kristi. Ògo àyètẹ́nìkẹ́ni òròyìn nípa rẹ̀ rí, ògo tójú òrìrí, ògo tẹ́nu ò sọ nípa rẹ̀ rí, ògo tẹ́tí ọ̀gbọ̀n rí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo rẹ̀ báyìí. Ògo tó ga tó tóbi tó lè gbà àní tójú òrì tẹ́tí ọ̀gbọ̀n rí tẹ́nu òròrí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo rẹ̀ báyìí ní orúkọ Jésù. Àní nínú ra mi gbogbo ògo tí wọ́n fààyè gbẹ́nikẹ́ni láti rò àní tẹ̀gbẹ́ gbogbo àwọn ògo wọ̀nyí ọ̀ní ọbẹ̀ sì di lílò fún bá ní orúkọ Jésù Kristi. Gbogbo rere tí wọ́n fààyè gbẹ́nikẹ́ni láti ṣe nínú ọ̀bẹ̀rẹ̀ pátápátá lọ́pọ̀lọpọ̀ gbogbo àwọn rere àní bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn rere ṣe báyìí. Àní gbogbo àṣírí tí wọ́n fààyè gbẹ́nikẹ́ni nínú ọ̀bẹ̀rẹ̀ láti mọ̀ ṣe ni àní lọ́wọ́lọ́wọ́ àní gbogbo mi báyìí ní orúkọ Jésù Kristi. Nípa àánú àtàgbà àti náà mọ́ ọdún ayé mi àní mo bẹ̀rẹ̀ sí ṣe àwọn àṣírí yẹn pọ́pá ní orúkọ Jésù lọ́pọ̀lọpọ̀. Àní gbogbo àní ìgbéga tí wọ́n fààyè gbà nínú ọ̀bẹ̀rẹ̀ yẹn àpáta àní lọ́pọ̀lọpọ̀ àní gbogbo rere àní gbogbo ìgbéga yìí ní orúkọ Jésù lọ́pọ̀lọpọ̀ ìbẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga yìí ní orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú tó lógo tó kájà àní ọbẹ̀ ìṣètò lọ́pọ̀lọpọ̀ àní tó bẹ́ẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn ní gómìnà ìgbàlẹ̀ àní nípasẹ̀ tèmi ní orúkọ Jésù wọ́n wọnú ògo àti ṣeré wọn lọ, àní wọ́n wọnú ìgbéga àti ìbùkún wọn lọ, àní wọ́n wọnú àṣírí wọn lọ. Ẹ̀rí àti tó ga tó lógo yóò bẹ̀rẹ̀ sí jẹ́ tó lọ́kọ́ bàtà ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé àyíkárí ayé bàbá ìjọ orí kárí pátá àní orin yìí mo yan ọpẹ́ òrògó ọbẹ̀ ti gbanu gbogbo àwọn ènìyàn nítorí pé wọ́n wọnú ògo wọ́n sì bọnú gbogbo rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè àní àwọn kóòrè àní wọ́n bẹ̀rẹ̀ sí rí wọn lò àní láì mú ní àkàkọ́ dání pẹ̀lú agbára àṣẹ Ọlọ́run Àní àwọn kóòrè àyàn mo bẹ̀ sí rí wọn lò, àní mo bẹ̀ sí jàǹfààní wọn, àní gbogbo àwọn ogun mo bẹ̀ sí rí wọn lò, gbogbo iṣẹ́ mo bẹ̀ sí rí nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti agbára Ọlọ́run, èyí tẹ́nikẹ́ni kò ṣe àṣìṣe pé àwọn oṣèjú àbìtì àbíta kò fún mi ní orúkọ Jésù, tó pé àánú àti ọ̀fẹ́ ojú gbogbo àti ọbẹ̀ sí fọ̀nà ayé mo sì ayé mi, ògo sì tuntun láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ojoojúmọ́ ló nídìí kí Ọlọ́run túbọ̀ mọ dì ọ́ ní àmùrè ọ̀tun. Má ṣe gbàgbé o, òrèdóòrè ni Jésù lọ sí orí òkè láti lọ mọ gbàdúrà. Àdúrà tí ń gbà láti mọ béèrè fún ọ̀tun agbára àti di àmùrè ọ̀tun. So tí Jésù bá wá lè di pé gbogbo ìgbà yìí lọ béèrè fún ọ̀tun agbára láti mọ béèrè fún àmùrè ọ̀tun láti lè ṣàṣeyọrí ohun tó wá ṣe ní ayé, ta ni èmi, ta ni ìwọ tí ò nídìí kí Ọlọ́run kó mọ béèrè fún àmùrè ọ̀tun ojoojúmọ́ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa? Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Lẹ́yìn rẹ kò sí ẹnìkankan tó tọ́ sí tó yẹ láti gbogbo àti ìyìn. Mò ń béèrè fún agbára ìdẹ́mi mímọ́, ìre rẹ, àṣẹ ọ̀rọ̀ rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Bàbá, fi dì mí ní àmùrè agbára rẹ ní ọ̀tun. Ní gbogbo ọ̀nà fi dì mí ní àmùrè agbára rẹ ní ọ̀tun. Ya kí tún wá jágba ju owó àti fojúsùn mi lójú tí a ti wá lọ. Àánú kó tó wá mọ́ sọ̀rọ̀ nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo tí wọ́n gbogbo tí ń sọ̀rọ̀ lọ. Láí àti láíláí, gbogbo tí ń ṣe àdára èèyàn búburú, gbogbo tí ń ṣe tí owó ibi ni, agbára gbogbo ni, búburú ni. Ya kó bẹ̀ sí sá eré àsáwọgbó. Nígbà tí wọ́n bá ti ń gbúrò mi, tí wọ́n ti ń gbúrò ohunkóhun kan tí ṣe tèmi. Ibikíbi tí wọ́n bá, ibikíbi tó ohunkóhun tí tèmi bá wà, gbogbo tí ń ṣe àwọn wọ̀nyí, àìkú wọ́n bẹ̀ sí sá eré àsáwọgbó, eré àsá sọ orí nù, eré àsá sọ apá ṣẹṣọ, eré àsá sọ ẹ̀mí nù. Bẹ́ẹ̀ ni láí àti láíláí àti èmi àti gbogbo tí ń ṣe tèmi. Káyé a kì í yọ lẹ́nu, a kì í ní, a kì í gbógun tì, a kì í dènà dè, a kì í takò, a kì í robi iṣẹ́, a kì í gbégbèsè kí gbèsè ibì kan nípa rẹ̀ láí àti láíláí. Àní àti èmi àti gbogbo tí ń ṣe tèmi nígbà gbogbo, ó yá, ẹ̀rí rere tó lógo jù ọkọ ọmọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa. Àní oríire ọ̀tun ọ̀tun ní gbogbo wákàtí, ó yá, ní kí n mọ̀ gbà lójoojúmọ́ látọ̀dọ̀ ní gbogbo èèyàn wa. Fún àwọn àṣeyọrí tó ga jùlọ, fún àwọn ìgbéga tó ga jùlọ, èyí tí ògo àti ó ti mọ jẹ́ tẹ̀ bó jẹ́ tẹ̀ jẹ́ pé kí èmi gan kí n tó ròyìn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti mọ bá mi yin orúkọ ológo láti gbé orúkọ rẹ̀ ga, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ìwọ ń béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbájú gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ, èyí tó pé ìwọ nìkan ló ní ògo àti ìyìn àti agbára, lẹ́yìn rẹ kò sí ẹnìkan tó tọ́ sí mọ́. Ó yá, lápapọ̀ fi dì mí ní àmùrè agbára pátá ní orúkọ Jésù. Ní ọ̀tún tí a fi dì mí ní àmùrè pátá tí gbogbo àtòfi jọ náà. Àìní ọ̀tún fi dì mí ní àmùrè pátá tí gbogbo àtòfi jọ. Àìní ọ̀tún fi dì mí ní àmùrè pátá tí gbogbo ọ̀nà tó bá fi jọ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi yá, àìní orúkọ Jésù, àánú rẹ kó tó àbọ̀ fún bó ṣe fọ̀ ní ayé mi lọ. Ju ìwòye àti fojú mi, àyè kó tó àfọ̀nà ẹ̀mí sọ. Èyí tẹ̀síwájú tó lògùn tó àkótó bá jẹ́ báyìí bó ti bá jẹ́ mi. Àyígbà rẹ kó tó bá jẹ́ mi bó ṣe, ayé mi kó tó bá pọ̀ ní agbára bó ṣe wà, àkí tó mọ̀ ṣe rí bó ṣe rí náà ní orúkọ Jésù. Àní láì àti láì ní gbogbo ọjọ́ ìgbà àti èmi àti gbogbo tí ṣe tèmi wọ́n dá. Ọ̀yá, àní gbogbo tí ṣe Sátánì ìjọba òkun àtàgbò òkun àti bíbá gbogbo tí ṣe àwọn èèyàn búburú rẹ̀, àní eré àsáwọgbó, eré àsáwọgbẹ́, eré àsọ aṣọ àpáàdé, eré àsọ aṣọ ẹ̀mí, eré àsọ aṣọ nínú, àní kí wọ́n mọ sá nígbà tí wọ́n bá ń gbúrò mi, àbí tí wọ́n wà níbi gbogbo tí mo bá wà, àbí tó gbogbo tí mo bá wà, Olúwa ní orúkọ ti Jésù Kristi. Mo ní àti èmi àti gbogbo tí ṣe tèmi, ọ̀yá pátápátá, àní àdí àkìrọ̀bìṣì, àkìdítẹ̀bọ̀, àkìgbóguntì, àkìyọ̀nà, àkìdínára, àkìtakò, àkìdílọ́, àkìṣe níbi, àní pátápátá láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Àní àti èmi àti gbogbo ṣe tèmi ní orúkọ Jésù Kristi. Oríire ìgbéga gbogbo àti ọ̀tún rere akọ́bọ̀ ẹ̀ṣẹ̀ ṣe tẹ̀lé kọ̀ọ̀kan wá ṣe. Bàbá, àní orúkọ Jésù, àní kí n jẹ́ ẹni tí wọ́n mọ̀ kí kú oríire ní ọ̀tún lósì ní ìwọ wákàtí, àní fún àwọn ìgbéga ayọ̀, fún àwọn àṣírí ọ̀tun, àní fún àwọn irinṣẹ́ tuntun, àní fún àwọn ilé iṣẹ́ tuntun, àní fún àwọn mọ́tò tuntun, àní fún àwọn ilé tuntun, àní fún gbogbo tá à ń pè ní oríire àti ìgbéga gbogbo, àní fún àwọn ilẹ̀kùn ògo tuntun tí ń ṣe, àní fún àwọn òṣèré iṣẹ́, àwọn òṣèré gbogbo tí ń ṣe, àní fún ilẹ̀ tí yóò mọ̀ àsìkò ìjáde wa. Olúwa o, àkíjẹ tí wọ́n mọ̀ kí kú oríire láìsí mẹ́sẹ̀ ní gbogbo ọ̀nà. Èyí jẹ́ pé àní kébì gan kí n tó ròyìn títí bàtà agbára rẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nígun mẹ́ta, àní bó ti mọ̀ kí n tó mọ̀ kí hallelujah àti ìyògo sí ọ̀rọ̀ ṣáájú mi ṣe, àní láti mọ̀ bá mi yin orúkọ ológo fún títí bàtà agbára ayé mi ní orúkọ ṣe bá dì mí ní àmúrẹ́ pátá àti wọn lọ, àyè dì mí ní àmúrẹ́ pátá àti wọn lọ, àdúrà tó bá fi dì mí ní àmúrẹ́ pátá àti wọn kó gbé kó sì mọ̀ ṣe bó ṣe òṣìṣẹ́ wa tó gbé ìtìrí rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí mò ń ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi, tá à ń wọnú oṣù kẹjọ lọ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àánú rẹ ní gbogbo ọ̀nà kó mọ fọ̀n ní rere, kó mọ sọ̀rọ̀ ní rere lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ mi, lórí gbogbo títí pátá, ayé àtàwọn ọmọ mi.
Nínú ògo tó ga jọ kí n ti máa fọ, kí n ti máa ṣe rere. Gbogbo àwọn tó ti torí wọn dá mi láti dológo ẹ, káwọn náà kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn lọ. Kí ẹ̀rí ògo yìí kó á pọ̀ ní igun mẹ́rin àgbáyé láti máa kọ ògo yìí sí ìwọ Ọlọ́run alààyè. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ni mo béèrè fún. Àní bí èmi ṣe ń tẹ̀síwájú nípa oore ọ̀fẹ́ àtàánú àtàgbára rẹ nínú ìrìnàjò ayé mi. Irú oṣù kẹjọ là ń wọ̀ lọ yóò Bàbá. Súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Àánú oore ọ̀fẹ́ àti ìrìn kó bẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi. Àánú rẹ kó bẹ̀ sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòjọ́ mi, lórí gbèsè mi, lórí àìsàn àwọn mi pátá. Nínú ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní fọ̀hún. Àìní oríire gbọ́dọ̀ kí bẹ̀rẹ̀ sí ní fọ̀hún. Nínú àṣẹ tó ga kí bẹ̀rẹ̀ sí ní fọ̀hún. Ohun rere àìgbowó kó bẹ̀rẹ̀ sí jẹ́ sọ̀rọ̀ fún láti fi ṣe. Àní gbé kó bẹ̀rẹ̀ sí jẹ́ ti gbogbo ní. Àní gbogbo ilẹ̀kùn ilẹ̀kùn yá kó sún pátá ní orúkọ Jésù Kristi. Àti ìbẹ̀rẹ̀ sí ìṣàṣùjọ ìjọba àìní ògo tó ga kó bẹ̀rẹ̀ sí ní fọ̀hún, kó bẹ̀rẹ̀ sí gbẹ̀sán. Àṣírí kó bẹ̀rẹ̀ sí ti gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tí ń ṣe àní àwọn tí wọ́n torí wọn dá mi. Àní láti dológo ẹ, àti gbogbo kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn lọ. Àní gbogbo àti wọ́n torí wọn dá mi sínú àní láti dológo láyé láti wọnú ṣe wọn. Àní kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn láti orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí tó lógo jọ ya kó bẹ̀rẹ̀ sí gbẹdọ̀ nìkọ̀ọ̀kan wọn. Ìkí orin ògo, orin ọpẹ́ ya kó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé sẹ̀. Àní sí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ní orúkọ ti Jésù, bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jẹ́ kí n rán ọ létí lẹ́ẹ̀kan sí i. Ìwọ jẹ́ pé kí ni kò sí àwọn kan tó yẹ kí wọ́n ti pàṣẹ rẹ dìde, àdúrà yìí kì í ṣe tìtì rẹ o. Àwọn tó yẹ pé kí ni àwọn tí wọ́n ti pàṣẹ rẹ dológo láyé, tí wọ́n ti pàṣẹ rẹ dóríire láyé, àwọn nìkan ni wọ́n ní àdúrà yìí o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àníṣe ire rẹ ni mo béèrè fún. Àṣà ti kọ́ nípa tèmi wípé ìwọ lolùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ìwọ ti mú mi dé òní pákó tó ti mọ lọ sí òmìnir dákẹ́ rọ́rọ́. Àní ìwọ tu ọkàn mi lára. Àní ìwọ tẹ́tẹ́ mi sí níwájú mi lójú àwọn ọ̀tá mi, ìwọ sì ya ògo mi sì kó àkùnwọ́n ṣe ire àtàdé ọmọ tèmi lọ́yìn ìgbà gbogbo. Olúwa súre sínú ayé mi kí àwọn ọ̀rọ̀ kó fìdí múlẹ̀ nínú ayé mi. Àánú rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní fọ̀, kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ àì lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòṣì ọjọ́ mi ní rere ní gbogbo ọ̀nà nínú ògo tó ga kí n bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Àní tó àìṣe kan àní àkóso rẹ̀ kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi. Ire àti àánú ní gbogbo ọ̀nà kó bẹ̀rẹ̀ sí ní fọ̀n fún mi. Ìkíní gbogbo ọ̀nà àní kí n dológo àgbáyé. Àì gbogbo àwọn tí ìwọ wá torí wọn dá mi sínú ayé láti dológo ayé, àní kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn lọ. Gbogbo ìdíwọ́ ìdènà gbogbo ya kó di àtẹ̀pa kó jí òkú lórí àlàyé kú lójú ọ̀nà mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo Ọlọ́run yìí, ire rẹ ni mo béèrè fún. Ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àṣà ti kọ́ wípé ìwọ ni olùṣọ́-àgùntàn mi, èmi kì yóò ṣaláìní tí mú mi dé nípa tuntun mo lọ sí mi dákẹ́ tó ọkàn mi lára ni. Àṣà ti kọ́ nípa tèmi pé àdìbò tẹ̀lé àfojú èmi kì yóò bẹ̀rẹ̀ bìkan tó pé wọ́n tẹ́tẹ́ mi ṣe iwájú mi lórí àwọn tó wọ́n mi agbóhùn sí kó àkùn wọ́n sílẹ̀ sí ire àtàyè yóò túmọ̀ tẹ́lẹ̀ bàbá àní súre sínú ayé, sọ̀rọ̀ agbára sínú ayé mi. Ọ̀rọ̀ ẹ̀kọ́ àfìdí múlẹ̀ nínú ayé mi. Olúwa, àní àánú rẹ tó ga tó lè bẹ́ tó lè àkọ́bẹ̀ sí sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro ọjọ́ mi, lórí gbogbo iṣẹ́ pátá àti ìyàtọ̀ ọmọ mi gbogbo àní ìdàgbàsókè tẹ̀síwájú tó lùkọ́ yàkọ́ bẹ́ẹ̀ ṣe tèmi. Àìní ògo tó ga kí bẹ̀rẹ̀ sí fọ́, kí bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kí bẹ̀rẹ̀ sí ṣe, kí bẹ̀rẹ̀ sí láàlú ẹ̀kọ́ pátá tó bẹ́ẹ̀ débi wípé kí ni àníṣe gbogbo ayé gbogbo àwọn tí wọ́n ti rán ẹjọ́ sí ayé ènìyàn, àní wọ́n wọ inú ògo àti ṣeré wọn lọ, àní tí ewu àwọn oníṣẹ́ àti ogun wọn lọ, ẹ̀rí àtólógo tó ga jọ àyè ó sì gbẹnu kọ̀ọ̀kan wọn, gẹ́gẹ́ gbogbo àgbáyé ó sì mọ mi tètè àní fún àwọn orin yìí, orin ọpẹ́, àní orin ògo sí wọn Ọlọ́run alààyè ó àní fún ayé ẹnì kọ̀ọ̀kan àní tó ń fọ inú ògo ṣe. Bàbá, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Àní àánú rẹ̀ yá kó bẹ̀rẹ̀ sí ní fọ ní rere lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòro ìmú ògo ṣe pátá nínú ògo tó ga tó lè bọ́ yà kí bẹ̀rẹ̀ sí ní fọ nínú ògo tó lè bọ́ yà kí bẹ̀rẹ̀ sí ṣe rere, àní ògo tó ga yà kí bẹ̀rẹ̀ sí lálùyọ́sẹ̀ àti ìbẹ̀rẹ̀ sí ìṣàjọ àti ilé àtàwọn àti àní kọ́ bẹ̀rẹ̀ sí fọ ní ògo, kábẹ̀rẹ̀ sí gbèrò, kábẹ̀rẹ̀ sí ògo, kábẹ̀rẹ̀ sí gbèrò, kábẹ̀rẹ̀ sí ògo. Gbogbo àwọn tí wọ́n tó rán dá sí wáyé, àìkú wọ́n bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́ọ̀lù ògo, àìkú wọ́n bẹ̀rẹ̀ sí wọnú ṣe wọn lọ, àìkí ẹ̀rù ọpẹ́, orin ọpẹ́, orin yẹn, àìkú sì mọ pẹ̀lú pẹ̀lú òun tẹ̀lé tó lógo tó ga jùlọ, ìkí gbogbo ayé kò sì mọ mi tìtì, àní fún ìyìn àtògo rẹ sẹ́ pátápátá nípa àgbàdà àṣẹ Yorùbá bá súre sún ayé mi, sọ̀rọ̀ àtàgbà sún ayé mi, ògo ní fún ọkọ̀ ìdílé bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ìwọ lèmi gbójú mi sókè sí. Rántí ọ̀rọ̀ rẹ wípé kí ni? Àní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Etí rẹ kò wúwo láti gbọ́, ọwọ́ rẹ kò sì kúrú láti gbani. Ni mo ṣe ń gbóhùn sókè sí ẹ, nítorí pé ìwọ jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ, ìwọ sì gbé ọ̀rọ̀ ga ju gbogbo orúkọ rẹ lọ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi ṣe. Àánú rẹ tó ga tóbi jùlọ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ oṣù ọjọ́ mi, lórí ayé aya, lórí àwọn ọmọ ológbò tí ń ṣe tẹnì kọ̀ọ̀kan wa ní rere, kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó yá, ìgbà ọ̀tun rere tó lógo jùlọ kó bẹ̀rẹ̀ nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ oṣù ọjọ́ mi, nínú gbogbo ìṣe tẹnì kọ̀ọ̀kan pátá.
Àní nínú gbogbo iṣẹ́ ìpọ́tà ìgbà ọ̀tun rere kó bẹ̀rẹ̀ nínú ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fọ̀. Àwọn tó torí wọn dá mi sínú ayé tí wọ́n ń dúró dè mí láti rógo láti ṣe rere, kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn lọ. Ẹ̀rí tó lògo jùlọ kó gbẹnu wọn. Àgbáyé kó bẹ̀rẹ̀ sí mìtìtì fún orin ọpẹ́, orin ìyìn, orin ògo sí ìwọ Ọlọ́run alààyè pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ìwọ nìkan ló tọ́ sí láti mọ, ìwọ ló tún ní gbogbo ògo àti ìyìn. Rántí ọ̀rọ̀ rẹ pé àní ìwọ sá ti fi rẹ̀ múlẹ̀ wípé kẹ́ni àní ẹ ké pè mí ó sì gbọ́, àní ìwọ ó sì fi oore tí ọkàn nìkan mi fẹ́, tọkàn tọkàn mi fẹ́ fún mi. Rántí pé ìwọ sá sọ ní ọ̀rọ̀ rẹ wípé kéde àní títí èmi ní láti béèrè títí ẹ láti ṣe fún mi. Rántí ọ̀rọ̀ rẹ pé àní pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Mímọ́ mímọ́ jùlọ, èyí tí mo ṣe gbóhùn sókè sí Ọlọ́run Bàbá ní orúkọ Jésù, yá súre sínú ayé mi, àsọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, àdó súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àní àánú rẹ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀nù ayé mi, àánú àkọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ayé mi, àní kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, àní kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ìjọ mi, àní fún rere, àní kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ayé àtàwọn ọmọ ẹ̀ṣẹ́ ní orúkọ Jésù Kristi. Ìgbà ọ̀tun rẹ kọ́ bẹ̀rẹ̀ ní àti gbọ́ pátá ní gbogbo ọ̀nà, àní ìgbà ọ̀tun rẹ kọ́ bẹ̀rẹ̀ ní pátá ní orúkọ Jésù, ìgbà ọ̀tun rẹ kọ́ bẹ̀rẹ̀ ní iṣẹ́ ìránṣẹ́ mi gbogbo iṣẹ́ pátá ní orúkọ Jésù. Nínú ògo tó ká yá kí bẹ̀rẹ̀ sí ní fọ́, nínú ògo tó ká kí bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀, àní ògo tó ká kí bẹ̀rẹ̀ sí ṣe rere, àní gbogbo rẹ kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe pàrọ̀ pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn tó torí wọn dá mi sọ, àní tí wọ́n bẹ níbi tí wọ́n gbé ń dúró dè mí sẹ́, àní láti dológo láti ṣe rere ayé, ọ̀yá kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn lọ, àní kí wọ́n wọnú ògo àti ṣe rere wọn lọ, àní àgọ́ kọ́ bẹ̀rẹ̀ sí kún àkúnwọ́lé àṣẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe, àní ire àti ọkọ̀ bẹ̀rẹ̀ sí mú lóye gbogbo sẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn tí wọ́n dúró dè mí láti ṣe rere, láti wọnú ògo, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí wọnú ògo wọn lọ, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe rere, àní kí wọ́n wọnú ṣe rere wọn, kí wọ́n wọnú ṣe rere wọn lọ, àní ẹ̀rí tó lógo tó ga jù, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí tẹnu wọn jáde, èyí tí yóò mú kí orin ìyìn, orin ọpẹ́, orin ògo, àní kó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé, àní nípa kíkọ́, nípa gbígbé orúkọ rẹ ga, àní nípa yíyan ológo, nípa fún pàtó fún orúkọ ní orúkọ Jésù. Bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, gbogbo ògo ìyá kọ́tà àwọn jẹ́ bó ṣe jẹ́, ó ṣe tó pé ìtìbẹ̀ ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run olóòótọ́ àti olódodo sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, ó súre, ó sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àánú bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nínú ayé mi. Àánú bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú iṣẹ́ mi. Àánú bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú iṣẹ́ ìjọ mi. Àánú bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ayé àtàwọn ọmọ mi. Ọ̀yá ìgbà ọ̀tun rere ó dé bá ayé mi. Mo wọnú ìṣeré tó lógo tó ga jùlọ. Mo wọnú ìbùkún tó ga tó ga jùlọ. Ìgbà ọ̀tun rere ó dé báyìí pátá gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe rere pátá, ó bẹ̀rẹ̀ sí wá ṣe ìmúṣẹ. Mi ò ṣe dádúró, mi ò ṣe dí lọ́wọ́. Gbogbo tí wá ṣe ìdíwọ́ ìdènà gbogbo pátá, ó gbẹ dànù, ó kú dànù, kúrò lójú ọ̀nà mi àti gbogbo agbára àti ilé àtọ̀nà wọn. Gbogbo àwọn tọ́nà títorí wọn dá mi, tí wọ́n dúró dè mí láti ṣe láti rógo rẹ̀, wọ́n wọnú ògo àti ṣe rere wọn pátápátá. Nígbà tí gbogbo ògo sì ń jẹ́ tọ́lọ́, yóò sì mọ jẹ́ tọ́lọ́ láì àti láéláé. Pe orúkọ Jésù Kristi Olúwa wa, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ẹni tó dá mi, tó dá ayé àtọ̀run àti gbogbo tó wà nínú rẹ̀ pàbálà gbogbo, èyí tí kì í gbọ́, tí ìfilẹ̀ fúnlẹ̀ gbogbo ẹni tó gbọ́ rẹ̀ ga gbogbo, tó sì jẹ́ lóòótọ́ sí gbogbo rẹ̀, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Bẹ́ẹ̀ ni àánú tó ga tó tóbi ọtọ́ lẹ́gbẹ́ tó dídí wọn ti ṣàánú Ọlọ́run rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayé mi, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí iṣẹ́ mi, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí iṣẹ́ ìránṣẹ́ mi, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí gbogbo iṣẹ́ tèmi, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí ayé àtàwọn ọmọ mi ta. Ìgbà ọ̀tun rere ó dé bá mi àti gbogbo iṣẹ́ tèmi, ìgbà rere ó dé bá mi àti gbogbo iṣẹ́ tèmi. Àní mo wọnú ògo àti ṣírí àti gbígbà mi pátá, àní mo wọnú àlùyọ mi pátá, àní nínú ògo tó ga tó lè gbẹ ọmọ bẹ̀rẹ̀ sí ní fọ́n, àní nínú ògo tó ga tó lè gbẹ mo bẹ̀rẹ̀ sí ṣe rere, nínú ògo tó ga jẹ́ gbogbo rere pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mo ṣiṣẹ́, àní nínú ògo tó ga tó lè gbẹ àti bẹ̀rẹ̀ gbogbo tí ṣílẹ̀ kúrẹ́ pátá, ó ṣí mo pátá, nínú ògo tó ga tó lè gbẹ tó ń dájú wọn ní orúkọ Jésù, gbogbo ìdámẹ́rin ó bẹ̀rẹ̀ sí ṣe pátá, nínú ògo tó ga tó lè gbẹ tó àní mo bẹ̀rẹ̀ sí di àní tó ní àní tó àìṣe àní àkùnrin àṣẹ tó bẹ̀ jáde kò sí láti gbà, nínú ògo tó ga jọ ire àti àdó bẹ̀rẹ̀ sí ní gbogbo wa, ẹ̀rí àyè mi ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sọ́bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ sí wà nínú ògo tó ga ní orúkọ Jésù rẹ̀, gbogbo àwọn tọ́nà títorí wọn dàbí àyè láti dológo ayé ni, àyè tí wọ́n dúró dè mí láti dológo lọ́wọ́lọ́wọ́, àyè wọ́n wọnú ògo wọn lọ, àní wọ́n wọnú ṣeré wọn lọ, wọ́n wọnú ògo wọn lọ, àní wọ́n wọnú ṣeré wọn lọ. Ẹ̀rí tó lógo tó ga tó tóbi jọ, àní ó kún ẹnu wọn, àní wọ́n sì bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run lógo, orin ìyìn, orin ọpẹ́, orin ògo sí Ọlọ́run. Ọ̀yá àní ó bẹ̀rẹ̀ sí mi ẹ̀yẹ káàkiri ẹbẹ̀, àní ó bẹ̀rẹ̀ sí la gbogbo ẹ̀ka, ó bẹ̀rẹ̀ sí mi ẹgbẹ́ láti lọ ẹnì kọ̀ọ̀kan, ìjẹ́ gbogbo ayé bẹ̀rẹ̀ sí wá rí bọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe, àní fún orin àti orin ògo Ọlọ́run nínú ayé gbogbo àwọn tó lọ torí wọn dàbí sẹ́, àní láti dológo ayé, èyí tí wọ́n dúró láti dológo, àní wọ́n wọnú ògo àti ṣeré wọn lọ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀rí ìyìn, ògo, ọlá, ó sì jẹ́ tọkọ bá Àìní orúkọ tó ìyìn àtòwọ́ bẹ́ẹ̀ jẹ́ pátá láyé àti lẹ́lẹ̀ mi kì yóò wálẹ̀ mọ́, àìláì àti lẹ́lẹ̀ mi kì yóò jẹ́ dídá mi kì yóò ṣe dádúró láti mọ̀ sí láti mọ̀ fọ̀nà láti mọ̀ ìgbìlẹ̀ mọ́. Àìnígbàgbọ́ náà tó èmi mọ̀ tí ló gbólógo nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ètò àtàgbára Ọlọ́run alààyè. Àìní èmi ọmọ gẹ́sì mọ́ta sí lójoojúmọ́ ni èmi ò sí dẹ́nu, èmi ò sí jẹ́, èmi ò sí ní, èmi ò sí dé iná mọ́. Ògo sì jẹ́ yóò sì mọ̀ jẹ́ láì sí láì ní orúkọ Jésù Kristi láì àti láì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àṣẹ ni mo pa, kì í ṣàbà. Ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Ìdí tí a fi tọ́lọ̀ fi dá yín tó fi gbé yín kalẹ̀ fún mi nìyẹn, láti mọ jíṣẹ́ àmì fún mi, láti mọ mú gbogbo tí mo ní kó tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, gbogbo ibikíbi tí àwọn tó mọ ẹ lábẹ́ kọ́ kẹsì mọ́ gbájú wá fún mi. Ẹ lọ́ mọ gbà wọ́n jọ wá fún mi kẹsì mọ́ kó wọn lé mi lọ́wọ́. Gbogbo tí mo nílò, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́ ni, kì í ṣàbà, àṣẹ ni mo pa. Agbára tí ẹ nílò ní àmọ́ ìlọ́po, ẹ gbà báyìí látòkè látọ̀dọ̀ Ọlọ́run àìwá. Gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ ìdènà fún yín pápátá, ilẹ̀ lanu ó gbé wọn pápátá. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi níbi gbogbo yòówù kó wù kẹ́lẹ́ wà. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Ya ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún yìí. Àní bí orúkọ wa, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún yìí. Ìtọ́ pé èyí ni ìdí abájọ tó lọ́n fi gbé yín kalẹ̀ nítorí tèmi, láti mọ jíṣẹ́ mi fún mi, àní láti mọ mú ìròyìn fún mi, láti mọ mú kí ohun gbogbo tí ayé mi ò kọ́ mọ tèmi lọ́wọ́, láti mọ mú àní kí mo ní ìdàgbàsókè àtẹ̀síwájú tó lógo jùlọ, àní láì múra kan dání. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ fún mi. Agbára tẹ̀ nílò ní àmọ́ yìí lọ́pọ̀ látòkè látòkè ní orúkọ Jésù bọ́ sọ̀rọ̀ àti tẹ̀lé ayé ẹ̀bẹ̀rẹ̀ sí ní gba agbára ẹ̀ báyìí. Ìdíwọ́ ìdènà gbogbo kò sí náà, gbogbo tó ayé mọ jẹ́ ìdíwọ́ abidẹ àbáta kò fún pátá, ilẹ̀ lànà ògbìn pátá, ilẹ̀ lànà ògbìn pátá, gbogbo wọn gbé dànù tí gbogbo tí gbogbo ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ gbogbo ibikíbi tí àwọn ètò àti ìpín wa, mo sọ̀rọ̀ àti orúkọ Jésù, ẹ̀bẹ̀ sí lábẹ́ kọjá lọ, ẹ mọ gba gbogbo ìjọba fún mi ní orúkọ Jésù, kẹsì mọ kó lè mọ, ẹ̀bẹ̀ sí lábẹ́ kọjá lọ, ẹ̀bẹ̀ gba gbogbo ìjọba fún láti mọ kó lè kẹsì mọ kó lè mọ ní orúkọ Jésù. Gbogbo tí ayé mi lọ, ẹ̀bẹ̀ sí yọ̀ǹda fún mi ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kí wọ́n lé mi lọ báyìí, ẹ̀bẹ̀ sí wọn tẹ̀mí lọ báyìí ní orúkọ Jésù. Ògo yìí kó sì mọ̀ jẹ́ pátá, ètò pé tí Olúwa ní ògo, tí Olúwa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́n tó wí. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi, ìwọ dòró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Èyí tó túmọ̀ sí wípé kí ni? Kò sí ẹnìkan, agbára kan, ìjọba àbí ìgbìmọ̀ kan tó tún tóbi láti mọ̀ sọ pé òun mọ̀ jẹ́ ìdíwọ́, ìdènà àbí àtakò fún mi láti mọ̀ ṣe, láti mọ̀ rógolo. So èyíkéyìí tó bá wá dìde tó bá sọ pé no, kò sí tọ́jọ́, òun ò ní gbà, òun ò ní gbọ́. Kò sí nǹkan méjì tọ̀tọ̀ sọ orú ẹni méjì pé kí ni, kó gbẹ dànù, kó kú dànù. Igi ọ̀pọ̀tọ̀ tọkọ̀ tó ní kí ni, ta ni ìwọ Jésù Kristi tó sọ pé kí n máa fọ́ léṣo nígbà tí àkókò òun ò tí tó? Gbọ́n tó ṣẹlẹ̀ sí, ó gbẹ dànù pátápátá ti gbogbo ti gbogbo. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ta ni ọ́? Ìjọba wo ni ọ́? Ìgbìmọ̀ wo ni ọ́? Agbára wo ni ọ́? Kí lórúkọ rẹ? Ibi wo lo wà? Ìfẹ́ mọ̀ bó ló ṣe pọ̀ tó, bó lẹ ṣe pọ̀ tó, irú tó jẹ́, orúkọ tó jẹ́ kọ̀ọ̀kan mi. Ohun kan ṣoṣo tí mo mọ̀ tó ṣe pàtàkì ni wípé kí ni, a ti kọ́ nípa tèmi wípé kí ni, níṣojú àwọn ọ̀tá mi, èmi jẹ́ ẹni tí ó mọ̀ fọ́ ológun, tó mọ̀ ṣeré, tí ó mọ̀ ní àjọ àṣà àkúnwọ́dà sílẹ̀. Gbogbo ìwọ tó sọ pé kì í ṣe ìdùnnú tiẹ̀ ni láti mọ rí mi nínú ògo, nínú ìṣe rere, kì í ṣe ìdùnnú tiẹ̀ láti mọ rí wípé kí ni mo rí rí tọ́ka sí láti mọ ìyọ́nà lógo, gbẹ dànù, kú dànù, ìwọ àti gbogbo agbára àti ilé àtọ̀nà rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ìwọ agbára àtijọba àti ìgbìmọ̀ àti ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kọ̀ọ̀kan mi, orúkọ tó jẹ́ kọ̀ọ̀kan mi, ibi tó wà kọ̀ọ̀kan mi, bó ló ṣe sọ, bó ló ṣe kọ̀ọ̀kan mi, òun kọ́ so tọkàn mi ni wípé kíni àti kọ́ nípa tèmi wípé kíni, àní ìrí àtayọ̀ ọmọ tọ̀mí lẹ́nu ọjọ́ yìí gbogbo, àní ọgbọ̀n mi ti pàkó ọ̀sẹ̀ tó pé kíni, Olúwa Ọlọ́run àwọn ogun ẹlẹ́dọ̀ ọ̀run àtayé tó ní gbogbo àti yẹn, ó tẹ́tẹ́ bí lè ṣe wájú mi lójú àwọn ọ̀tá mi yẹn pé ẹnikẹ́ni ò sí láti dá mi, láti dí mi lọ́wọ́, láti takò mi, láti nira mi ní ara, láti ṣe rere. Táwa ni ìwọ, ta ni ìgbìmọ̀ owó ìjọba ní ìgbìmọ̀ kórajọpọ̀ wo ni ọ́? Ayé kí ló orúkọ rẹ? Wàhálà àti ìdààmú ti ibú lọ wà, wàhálà àti ìdààmú bó ló ṣe wàhálà àti ìdààmú ti ẹlẹ́yìn. Mo pa àṣẹ mi ọ̀dẹ lábàá ìtọ́ sọ pé inú rẹ kò dùn sí ṣe rere mi, àì láti mọ yín lógo, láti mọ ní rere, láti mọ pọ̀ ní ògo. Ọ̀yá gbogbo agbára, ọ̀yá gbìdán dànù, ọ̀yá gbẹ dànù, ọ̀yá gbìdán dànù, ọ̀yá gbẹ dànù, àti ìwọ àti láti gbogbo agbára ìjọba àti gbogbo ọmọ rẹ àti gbogbo àwọn tẹ̀jọ́ fọwọ́sowọ́pọ̀, àgbà tẹ̀jọ́ pò mo pa àṣẹ mi ọ̀dẹ lábàá, àyẹ ẹgbìdán dànù, àyẹ gbẹ dànù, ẹgbìdán dànù, àyẹ gbẹ dànù, ẹjọ́ kúkú lọ rẹ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Nítorí pé gbogbo ògo ìjẹ́ ti Ọlọ́run, ẹnikẹ́ni òṣìṣẹ́ láti bọ́ Ọlọ́run pé nínú ògo rẹ̀, bẹ́ẹ̀ ni Ọlọ́run kì í fi ìrìn fèrè gbé pẹ̀lú. Mo pa àṣẹ ní ẹgbẹ́ dànù, Nítorí ògo àti lógo lọ́wọ́ aláyẹ, mi ò ṣe dádúró, mi ò ṣe dílọ́, mo ṣe fi, mo ṣe takú, mo ṣe dé, mo ṣe dènà jẹ. Àánú tí mo ṣe fọdún ayé mi ní gbogbo ṣe jẹ wáta nínú ògo tó wà mo bẹ̀rẹ̀ sí fọ ya gbogbo owó tó ṣe pé kì í ṣe ìdùnnú ti ṣe láti mọ rí mi kí n mọ kún fún ògo àti lógo lọ́wọ́ ẹ̀, láti mọ yọ̀, láti mọ rí ìtọ́ka ṣiṣẹ́ ya gbẹdànù gbiná dànù, gbẹdànù gbiná dànù pé àrígi ọ̀tọ̀tọ̀ kọ̀ láti fún Jésù ní ohun tí ohun ní èso ọgbẹ́dà àtúgbò ẹ̀wọ̀n náà tẹ̀sí pé ẹ̀yin ọ̀fẹ́ òrèrè fún mi, ẹ̀yin ẹgbẹ́dànù ẹ̀ṣọ́ ìdá lórúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, mọ́ gbogbo lọ, mọ́ gbà yín lọ, mọ́ jẹ́ agbára lọ, ju tí àtẹ̀yìn wá lọ, wá tó mọ̀ fi wà láti tóbi yàn bó ṣe fún wa, wá tó mọ̀ rí pẹ̀lú agbára bó ṣe ọwọ́ ọ̀tún, ká tó mọ̀ nàìjíríà bó ṣe nàìjíríà lọ, ẹnì kọ̀ọ̀kan wa ká tó mọ̀ nídìí ayọ̀ tó láti mọ ìgbórúkọ rẹ̀ ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára, ìwọ tó ní gbogbo ògo, ìwọ tó ní gbogbo yìí, tẹbí ìwọ lọ́ba tó ti ń gba ògo bọ̀ láti ilẹ̀ wá, tó sì ń jẹ́rìí wá láti tó bá gba nígbà gbogbo, ìjọba rẹ àtagbára rẹ wọ́n sọ̀kà ní ọ̀tún nígbà gbogbo ló sì ń fìdí múlẹ̀. Ọ̀yá ju tàti wọ́n yà mọ́ gbogbo lọ, mọ̀ jẹ́rìí agbára àti lọ, mọ̀ fìwà láyé wọn, ìjọba rẹ àìjókòó tó mọ̀ fìdí mọ̀ bó ti fi hàn, wá tó mọ̀ fi tóbi rẹ bó ti fi hàn, wá tó mọ̀ jẹ́ olùdarí, olùtọ́ni, olùkọ́ni, ọwọ́ ọ̀tún wá tó mọ̀ nàìjíríà àìrí nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nínú orin ọpẹ́ ẹnì kọ̀ọ̀kan wá sẹ̀, àìrí nínú àdúrà àti ẹ̀bẹ̀ ẹnì kọ̀ọ̀kan wá tó mọ̀ jẹ́rìí wà láyé àtagbára àti tóbi rẹ, ẹ̀rí àtúlògò kó tó mọ̀ kún ẹnì kọ̀ọ̀kan wa, ògo yìí kó tó mọ̀ jẹ́ tirẹ̀ nígbà gbogbo. Bàbá ọ̀nà ẹnì kọ̀ọ̀kan kó tó mọ̀ já sí bó ṣe rere, nígbà tí ayọ̀ ẹnì kọ̀ọ̀kan yóò tó wá kún bó ṣe kún lọ, ẹnì kò sì mọ̀ kún fún ògo àti ògo àánú kó tó mọ̀ fọ̀fọ́ ẹnì kọ̀ọ̀kan bó ṣe wọn. Bàbá sọ agbára rẹ kalẹ̀, sọ àṣẹ rẹ kalẹ̀, sọ náà ìmọ̀ rẹ kalẹ̀, ìjọba fi kalẹ̀ nínú ẹ̀kọ́ rẹ, nínú orin, nínú ọpẹ́, nínú àdúrà wa, lórí orí gbogbo tábà ṣe bàbá àdìmọ̀ jẹ́rìí wà láàrin ẹ̀, jẹ́ kí nǹkan kan mọ̀ wọnú ògo tìyín ògo ó ṣe bàbá ẹni tó pé ìtìrí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó tún gbọ́ tiẹ̀, tó gbọ́ tèmi, tó ṣàṣepẹ́ inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí kò fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ṣe jẹ́ pé ó mú kí àánú kó bẹ̀ sí fọ̀ ní rere nínú ayé rẹ, nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́, nínú iṣẹ́ ìránṣẹ́ àti títí ẹ, nínú iṣẹ́ oúnjẹ ọjọ́ àti tèmi, nínú ìrìn àjò ẹnì kọ̀ọ̀kan wa pátá, èyí tí gbogbo ògo àti tí ìjẹ́ tó sì mọ̀ jẹ́ tirẹ̀ láì àti láéláé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àtòbíṣù, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Tìrẹ ní ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Tìrẹ ní mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Tìrẹ ní agbára, mo dá gbogbo ògo yẹn látàgbára padà sọ́dọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí èmi ọmọ yìí fún àṣepẹ́ tí wọ́n ṣe nínú ayé mi, fún ògo àti obìnrin nínú ayé mi, fún ìyanu rẹ nínú ayé mi, ó fún àánú tó ga tó lẹ́gbẹ́ tó ní ojúmọ̀ tó làkàwé tó làfijọ́ ni ìtọ́bẹ̀ sí sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ ìṣòṣò ìjọba, lórí àánú ayé ayé àwọn ọmọ mi ní bó ṣe pátá. Ìjẹ́ pé ìgbà tó rere ó dé bá ayé mi ṣe, ìtẹ̀síwájú ó dé bá ayé mi, ó dé bá iṣẹ́ ìṣòṣò ìjọ mi ní gbogbo ọ̀nà. Mo bẹ̀ sí ní ògo bọ́dọ̀ ògo ńlá bọ́dọ̀ nígbèga bọ́dọ̀ gbèga, gbogbo ìdíwọ́, gbogbo ìjìnlẹ̀, gbogbo àtakò, gbogbo ẹ̀mí búburú, gbogbo pátá, àní gbogbo ìjọba kò ní máa mú kí máa ṣe ìdíwọ́ àbíjọba ìṣeré gbọ́ pátá, ilẹ̀ dànù, ó gbogbo ọmọ gbogbo ọdún kọlá gbogbo ìgbèdà nípa àánú àti oore ọ̀fẹ́ ní agbára yẹn. Bí mo ṣe mi kọ́ àánú ni bàbá, mo sọ wípé o ṣe gba ọpẹ́, Olúwa gba yìí, ní agbá ọpẹ́, Olúwa gba yìí. Nítorí pé bá a ṣe wọ inú oṣù kẹjọ lọ, àìní nínú ògo tó wájọ, àìní èbí ọmọ pọ̀ ṣe mi ó sì mọ̀ tayọ, àìní kì yóò ṣàgbà kan tó lè dá mi lọ́rùn jìbì láti mọ ṣeré, láti mọ tayọ inú ògo. Bẹ́ẹ̀ ni gbogbo ògo yóò sì mọ jẹ́ gbogbo jẹ́ tirẹ̀. O ṣe nítorí pé wọ́n ń gbà ògo, ó sì mọ gbogbo lọ. Ìbà rẹ ni mo ṣe bàbá mi mẹ́ta lọ́kàn, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣé ọba tó ń gbọ́ àdúrà. Ó ṣé elétí gbàròyé o. Ó ṣé ọba tó ń gbọ́ àdúrà. Ó ṣé elétí gbàròyé o. Gbogbo ògo ìyìn ọlá mi mọ̀ rè fún ọ o, pé ó gbọ́ igbe ẹ̀bẹ̀ mi, ó ṣe mí lógo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ bàbá yẹn fún títóbi àtagbára rẹ̀ nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ẹni tó ṣílẹ̀kùn àìlẹ̀kùn ògo fẹ́mi àti ẹ, ẹni tó mú kí àánú kó mọ sọ̀rọ̀ lórí ayé mi, lórí ayé rẹ, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ rẹ, lórí iṣẹ́ ìránṣẹ́, lórí ọjọ́ rẹ àti tèmi tí ẹnìkọ̀ọ̀kan wa, lórí ilé ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, lórí aya, lórí ọkọ, lórí àwọn ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ mú kí ìgbà rere kó dé bá ayé wa, láti mọ mú kí ẹnìkọ̀ọ̀kan wa kó fọ́ lógo. Ìjẹ́ pé kò tún sí agbára àtijọba kankan tó tún lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìtakò mọ́. Ògo ìyànlá ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn. Títí ayé lògo yóò sì máa jẹ́ tirẹ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má ṣe gbàgbé, inú ọ̀sẹ̀ náà ni à ń wọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó ṣe kíni o, tó bẹ̀rẹ̀ oṣù yẹn láti ọ̀túnla lọ. Ọ̀la nísìn àtúnwà nínú orí ọ̀rọ̀ fún ìrìn àjò ọ̀sẹ̀.
Lẹ́yìn rẹ̀ báyìí, ọ̀túnla báyìí, a wọnú ìyìn lọ. Mo ní ìgbàgbọ́ àti ìdánilójú wípé kí ni o ti múra sílẹ̀ láti yin Ọlọ́run nínú àwọn ọjọ́ márààrún ìwọ̀nyí, ìyẹn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Mo ní ìgbàgbọ́ wípé kí ni wàá yin Ọlọ́run yẹn ju bí mo ṣe lérò lọ, nítorí wípé kí ni Ọlọ́run ṣe ọ lóore, ó ṣe ọ lógo. Bẹ́ẹ̀ ni yóò tún wá ṣe ọ lóore, yóò tún ṣe ọ lógo ju bí o ṣe lérò lọ. Àánú ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ìdádúró àbí ìdíwọ́ kò sí fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tọ́lọ́run ti torí ẹ̀ dẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, wọ́n ti wọnú àti ṣe rere lọ. Bí wọ́n sì wọnú àti ṣe rere wọn lọ, èmi àti ẹ, ògo wa tó ń pọ̀ sí, ó tún mọ́ pọ̀ sí ni, kò sí dádúró mọ́. Gbọ́, ògo tẹ́nikẹ́ni ò lórí nínú ìran wa, àbí ògo tẹ́nikẹ́ni ò ròyìn rẹ̀ tí wọ́n gbọ́ nípa rẹ̀, tí wọ́n sọ nípa rẹ̀, èmi àti ẹ, àti ẹni tó bẹ̀rẹ̀ sí ní ròyìn torí pé àánú Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní fọnú ayé ẹnì kọ̀ọ̀kan wa. So fún ìdí èyí, pẹ̀lú ayọ̀ tó ga tó lógo jùlọ, jẹ́ ká jọ pàdé láti yin orin bàbá yẹn, láti dá gbogbo padà sí ọ̀dọ̀ sọ́dọ̀ bàbá yẹn. Bá ti ṣe lé, ògo jẹ́ tọ́lọ́run, túbọ̀ jẹ́ tọ́lọ́run pátá láí àti láíláí. Bàbá ti ń yọ̀, tọ́lọ́run gbé ọ̀rá tí ń bùkún wa, tá à ń tinú ògo bọ́nú ògo, tá à ń fọnú ayọ̀ àti gbogbo ilẹ̀kùn rere ṣí fún wa. Ìjọba ọ̀run, má ṣe gbàgbé. Ìjọba ọ̀run kí má ṣe gbàgbé. Ní gbogbo ìgbà, ní òrèdóòrè, kálukú wa ká mọ kíyèsí ohun gbogbo tá a bá ń ṣe. Kálukú wa ká mọ ṣọ́ra. Kálukú wa ká mọ ṣọ́nà láì sinmi àti láṣẹ rẹ̀. Nítorí pé kí ni, ó ti dé tán o, ìjọba ọ̀run, ó ti dé tán o, ìpadàbọ̀ Jésù Kristi, ìgbàkúgbà ló lè ṣe kí ni o, ló lè dé. Má ṣe gbàgbé sọ pé ó ní ó ń bọ̀ bí olè ní òru, ìyẹn pé lójijì ni yóò yọ. Ní ọjọ́ àfiyèsí ni yóò farahàn. Ní ọjọ́ àfiyèsí ni ìpè yẹn yóò dùn. Gbọ́ mi, so mọ́ múra sílẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo, láì sinmi àti ní àṣàrẹ̀. Ohunkóhun kan má ṣe gbà láàyè láti mú ọ kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run. Yálà yà sọ́tùn àbí yà sósì. Ohunkóhun kan má ṣe gbà láàyè láti sọ dẹni tí ó ṣe kíni, tí ó sọ ìjọba ọ̀run nù. Gbọ́, mọ sa gbogbo ipá àtàgbára rẹ, kémi náà kí mọ sa gbogbo àtàgbára, kálukú akọ́ mọ sa gbogbo àtàgbára láti rí wípé kíni, nígbà tí Jésù bá padà dé, yóò rí ìdáhùn ayọ̀ sí ìbéèrè rẹ̀ pé òun padà bá gbàgbọ́ láyé. Okun, agbára, ọgbọ́n, ìmọ̀, òye mi sí èmi àti ẹnu láti mú kí èyí kọjá ṣíṣe. Ìjọ yẹ pé nígbà tí ìpè kẹyìn bá dún, tá a bá gòkè lọ sọ́run, káàbọ̀ mọ̀dọ̀dọ̀ yóò jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ayọ̀ tó ga jùlọ gbogbo wa á pàdé ní ọ̀run. Gẹ́gẹ́ bí wọ́n sọ pé ayọ̀ yẹn yóò ti pọ̀ tó nígbà tá a bá pàdé ní ọ̀run. Jésù sì jẹ́ alága wa, tájọ mọ́ kọrin ògo, orin yìn, orin mímọ́ sí Ọlọ́run ní orúkọ Jésù. Ọlọ́run yọ̀ǹda agbára àti nẹ́ẹ̀mí àtọ̀gbọ́n yìí fún ẹnì kọ̀ọ̀kan wa láí àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àánú sọ̀rọ̀ lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ilé mi àti tiẹ̀ náà bákan náà, lórí ti ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà. Láì àti láíláí ẹnì kọ̀ọ̀kan wa, a kì yóò ṣaláìní mọ́ ohun rere pátá gbogbo. Ní àìnítọ́ ìṣúná láàmú ẹ̀sìn ní aláìní tó pé Ọlọ́run ní olùṣọ́-àgùntàn ẹnì kọ̀ọ̀kan wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gbogbo tí ṣe àní ire ayọ̀ bẹ́ẹ̀ jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa tó pé kí àánú fọhùn, ó sọ̀rọ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, tí í ṣe àánú Ọlọ́run alààyè. Àìnító àìṣẹ́kù àní àkùnwọ́n àṣẹ rẹ̀, àní àbẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún Ọlọ́run alààyè. Tó bẹ́ẹ̀ jẹ́ pé kì yóò ṣe agbára ìjọba kan tí yóò lè ṣe ìdíwọ́ àbíjẹ́ tó pé kí ni a ti kọ́ wípé kéde níṣojú àwọn tọ́ba ló ti tẹ́tẹ́ bẹ̀rẹ̀ sí wa sílẹ̀ fún wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láì àti láíláí, àti èmi àti ẹ̀yin, ẹnì kọ̀ọ̀kan yìí níbi gbogbo tẹ́lẹ̀ wà tàwátàwà níbí báyìí, yóò orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ire àti àánú ọbẹ̀ tí tó wà lẹ́nu gbogbo ọjọ́ ayé wa. Èrè tó lógo jù ọbẹ̀ tí jẹ́ tiwa nígbà gbogbo láti mọ kọrin orin ọpẹ́ sí Ọlọ́run alààyè. Nítorí wípé kí ni àánú ó bẹ̀rẹ̀ sí ní fọhùn ní rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, nínú iṣẹ́ ìránṣẹ́ ìṣòjọ́ ẹnì kọ̀ọ̀kan wa, àìnú gbogbo ṣíṣe wa àti ayé àtàwọn ọmọ àtọkọ ẹnì kọ̀ọ̀kan wa. Ògo sì jẹ́ tọ́lọ́, sì mọ̀ jẹ́ tọ́lọ́ láyé àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn wa. Mẹ́ta lọ́kan nínú orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn wa. Ẹ̀yin àwa tá wà níbí àti wa tí wọ́n gbọ́ tán, apanupọ̀, abẹ̀sí yàn, abẹ̀sí gbórúkọ aṣọ wípé o ṣé o, títí láti mẹ́sàn-án gbórúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, a wọnú ògo wa pátápátá.
Àánú Ọlọ́run ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ayé, lórí iṣẹ́, lórí iṣẹ́, lórí ọjọ́ inú ẹnì kọ̀ọ̀kan wa. Ìgbà ọ̀tun ó dé bá ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tí wọ́n ń dúró de ẹnì kọ̀ọ̀kan wa láti wọnú ògo àṣírí lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, àní gbogbo wọn, wọ́n wọnú ògo àṣírí wa nítorí pé kí ni? Àánú ti gbé àwa gàgàgà, ó sì bẹ̀rẹ̀ sí mú ayé wa ṣe rere. A kò tún ní ìdàrúdàjọ. Gbogbo ìdíwọ́ ìdènà gbogbo pátá, ilẹ̀ gbé wọn mì, wọ́n jókòó pátá, àtàgbà àti gbogbo wọn gbé dà tí gbogbo tí gbogbo wọn jẹ ohun tí a kò lè rí mọ́ láyé àti láéláé. Níjọba ọ̀run kò ní bọ́ sọnù kọ̀ọ̀kan. Àánú, oore ọ̀fẹ́ àti ojú rere àti ìrànlọ́wọ́ ní tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti mọ ìṣèjọba Ọlọ́run yọ̀ǹda fún pátá, ògo sì jẹ́ tirẹ̀ pátá láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.